Mo kan àṣẹ 16 tó ń kàn nílé Olúfẹ̀. Mo kan ìjọ iwájú, mo kan ìjọ ẹ̀yìn, mo sọ̀dẹ̀dẹ̀ pírímù pírímù. Mo délé yèyé mòlú. Mo délé ọwọ́ alágbẹ̀dẹ àkọ́kọ́ bí tá ti ń rọ ẹ̀wọ̀n látọ̀run wá bára ayé ṣe. Ayílára, Ṣẹ̀gílọ́lá, Débọ̀wálé, ẹ ṣí aṣọ àlà tí ń bẹ níwájú yín o. Ntí kádàrí ń kálukú bá yàn mọ́ yóò mú, nítorí pé òmìnira ìlú Kájọlá dọwọ́ yín lénìí. Ayílára, kí nù?
Ìbọn.
Olómi lẹ́fẹ̀jẹ̀ lásán lè fi mọ̀kí màbúra kókòdò tí ń rú mìnìmìnì. Ṣẹ̀gílọ́lá, kí n tọwọ́ rẹ̀ hàn.
Ajé mò ń wòye.
Àgùgù ló sọ. Ẹ̀yìn Bọ̀wálé, èmi ń tọwọ́ rẹ̀ hàn.
Adé má rèé.
Adé. Ohun tí ó ṣe atọ́kùn bẹ́ẹ̀ ṣe lùgbèsè ayé yín nù. Ìlú Kájọlá dọ́wọ́ yín o.
Gbé báwọn, gbé báwọn ọlọmọ.
Lógúnjọ́, lógúnjọ́, ọmọge apọ́n bẹ́ẹ̀ pò rẹ̀, èyí fún jọ̀wọ́ ìbàdí àrán, ọmọ balógun. Lógúnjọ́, lógúnjọ́, ọmọge apọ́n bẹ́ẹ̀ pò rẹ̀, èyí fún jọ̀wọ́ ìbàdí àrán. Ni wọ́n jẹ́ ọmọ ọba o, Adéṣẹ́wà, ọmọ lọ́wọ́ Àdùnmọ́lá, ọmọ balógun òrógùnjó. Lógúnjó, lógúnjó, ọmọge apọ́n bẹ́ẹ̀ rẹ̀, èyí fún jọ̀wọ́ ìbàdí àrán, ọmọ balógun. Ọba ìlú láláṣẹ ìlú, olówó ìlú lálápọ̀nlé ìlú, balógun ìlú ní jagunjagun, ẹ̀ta ń táwọ́ ẹjí tọ́gbẹ̀rì, ẹ̀jẹ̀ àfúrà ò ká sọ́ra ṣe, bálọ̀bálọ̀ ò àbọ̀ adé, ẹni tí ń ṣeré ò wá gbárẹ́, ẹni tí ń ṣe bí ò wá gbà bí, ìdájọ́ kan ò sí lọ́rùn o, àtayé lẹ́dọ̀ ti gbàdájọ́ lọ, ẹ̀bẹ̀ lábẹ́ yìí o, kí ló má bàjẹ́ lórí wa.
Òmúra.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, àríyáyá ni ti yá, àríyọ̀yọ̀ ni ti yọ̀, iná ní sàárẹ̀ àná, ayé ò mọ̀ fẹ̀yàyà ṣe tiwa o.
Àṣẹ o. Ah, inú mi dùn, ayọ̀ mi sì kún nígbà tí wọ́n kọ́kọ́ dájọ́ ọdún yìí. Ah, àyà mi wá ń já báyìí pé bò ní jíjẹ, bò ní mímu, ṣùgbọ́n ní ìgbà tó di ọjọ́ ọdún tí mo rí àwọn tí wọ́n sàn jó tí wọ́n kó.
Adéṣẹwà, kí ló ń sọ yìí? Ebi ká kúnlẹ̀ dẹ̀sà ìkété, ká kúnlẹ̀ fẹ́, ká tún wá kúnlẹ̀ pa. Iṣẹ́ tí ó bá fúnni ló ń jẹ kó ní gbóògùn lójú ẹni. Ìjọ tí kábíyèsí ti mọ́jọ́ láàfin, òun nìyá mi ti ń gbéra jù ibi kù lójú òṣèré tó tọba láàfin. Kó mọ wò ó, ìyá mi mọ̀mọ́ gbìyànjú o, wọ́n mọ́ kalẹ̀.
Ẹ̀kọ́ jíjẹ yìí torí wọ́n mọ̀ pé ojú tọ̀ rẹ̀ mi, ojú òtì mi, ó tọ̀ òun ni òlójú tì.
Àdùnọlá, mọ́ ṣàròyé jìnnà, gbogbo wa la mọ̀ tí ìyá rẹ̀ ṣe fún àánú ìlúwa yìí. Òun pátá wá délé tàbomi ara la ní a wá. Adúpẹ́ gan o, adúpẹ́ gidigidi, kò sì bá wa dúpẹ́ lọ́wọ́ ìyá mi.
Kílẹ̀ wa dúpẹ́ fún. Ṣé ẹ mọ̀ pé tó bá ti torí ajá?
Àpò ìkòkò tá a fi ṣe é, Elédùà ò nípa náà fẹ́ wá o.
Ẹ mú kan, ẹ mú kò múra o.
Ìyá.
Ẹ mú kù lágbára.
Àyà ọkù.
O ṣeun. Èé, ẹni tó ń bọ̀ lẹ́yìn rẹ̀. Tó sì ń kà inú igbó táwọn àgbẹ̀ kò sẹ́yìn rẹ̀.
Mo tún wá fẹ́ ríwé ìjà báyìí.
Lógúnjọ́, lógúnjọ́, ọmọge apọ́n bẹ́ẹ̀ gbòòrẹ́, èyí fúnjọwọ́ ìbàdí àrán, ọmọ balógun. Lógúnjọ́, ọmọge apọ́n bẹ́ẹ̀ gbòòrẹ́, èyí fúnjọwọ́ ìbàdí àrán, ọmọ
Ǹlẹ́, bó wàá lára báyìí?
Ẹ ṣeun, ó ti ń yàtọ̀.
Ọpẹ́ ní fẹ́lẹ́dùà.
Ẹ dákẹ́ mọ́ bínú, níbo lẹ́ ń lọ gan-an lẹ́ẹ̀kan tẹ́ fi gbé mi?
Bẹ́ẹ̀mi ti máa ń rin inú igbó lẹ́ẹ̀kọ̀ọ̀kan tèmi nù.
Ẹ mọ inú igbó lẹ́ẹ̀kọ̀ọ̀kan?
Bẹ́ẹ̀ ni, Elédùà kàn fi mí ṣe sábàbí ni.
Ẹ dákẹ́ mọ́ bínú, nígbà tẹ́ ẹ gbé mi lẹ́ẹ̀kan, mo rí kíní lọ́wọ́ yín. Èmi ni kíní ọwọ́ yín ń ṣe.
Ibi a bá ti rí pẹ́là, ó ti di dandan kárí kùtù. Ẹnì kejì mi lẹ̀ ń wò yìí. Elédùà sì fẹ́ mi lẹ́bùn fèrè fífún mi.
Ẹ mú mọ̀ ní wàhálà mi pọ̀, ó mọ̀ tó kíní kan tí ń fẹ́ bí yín.
Ẹ béèrè.
Ẹ dákun, ẹ̀yin mélòó gan-an lẹ jọ ń gbé yàrá?
Èmi àti bàbá mi ni. Ó kàn jẹ́ pé àárín sásìkò tí bàbá mi ń bẹ nílé. Kẹsì máa wò ó, wọn ò ní pẹ́ dé.
Ẹ mú bá dé, ẹ mọ́ bá ń kí wọn. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. Elédùà wà pẹ̀lú ẹ̀yin náà, ẹ jẹ́ n tètè mú wá lọlé.
N ò bẹ́ ó yẹ kẹ́ ẹ fara lélẹ̀ kí.
Ọkàn bàbá mi ò ní balẹ̀. Wọ́n ti kọ́ bàbá mi lọ́kàn òkè.
Ọ̀dà, ẹ jẹ́ ń pẹ́ yín lẹ́sẹ̀ ń gbà.
Ẹ jókòó, mo yọ̀ǹda yín. Mo yọ̀ǹda, ẹ mọ́ ṣèyọnu. Ẹ ṣeun o.
Ọ̀dà o, ọ̀dà o, ẹ bá lé láyọ̀ o.
Ẹ ṣeun o, ẹ bá ń kí bàbá.
Àlàbí, Yorùbá bọ̀ wọ́n pa lówe. Nítorí ìmọ̀ràn àtàtà la fi ń yan ọ̀rẹ́ òtítọ́.
Bẹ́ẹ̀ ni ó pa mi.
Sórí ìdí kan mo fi pè ọ́. Ọ̀rọ̀ kan tí ń jẹ mí lẹ́mìí láì mọ iye ọdún sẹ́yìn.
Jẹ́ ń gbọ́.
Tí ń pa mí láyà ní ọ̀rọ̀ Adùnọlá ọmọ Ṣẹ̀gilọ́lá. Adùnọlá ọmọ Ṣẹ̀gilọ́lá, ọ̀rọ̀ rẹ̀ tí ń jẹ mí lọ́kàn láì mọ iye ọdún sẹ́yìn. Tí n mọ bí ṣe bá a sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìfẹ́.
Ọ̀rẹ́ mi, mo ibi àwa èèyàn báyìí òun ló yẹ ká máa páyà láti dẹnu ọ̀fẹ́ kọ Adùnọlá ọmọ Ṣẹ̀gilọ́lá. Odidi ìwọ ọmọ olóyè ọ̀tún tí wọn náà sì ń bọ̀ wá di olóyè ọ̀tún ìlú yìí lọ́la. Ọ̀rẹ́ mi, kò yẹ kó máa páyà láti dẹnu ọ̀fẹ́ kọ.
Bó ní ti ṣe.
Ọ̀rẹ́ mi, Wo sórí tó bá ti di ní kùtùfẹ̀ lọ́la, wá rí mi lé kó o tètè Jíde ni o.
wá bẹ́ẹ̀ náà nu.
Ó sáà mọ̀ pé ojúde bàbá mi òun ni Adùnọlá máa ń gbà kọjá lọ sáàfin láti lọ rí kí Adéṣẹwà. Wọ́n fi ìjìsálẹ̀ fòńdìlálì kó wá ohun tí ó so máa ló fi ń gbèsè sí.
Ojú àná lẹkọ̀ọ́ tẹ́ fò.
Ẹ káàbọ̀ bàbá mi.
Dákun, odó tí wọ́n fi gúnyán lálẹ́ àná fún jẹ nílẹ̀ tí ìfọ̀ yìí.
Ń fọ bàbá mi, ẹ̀yin náà mo ti ń dúró dè látòrọ̀. Mo ní kí n lọ ọ̀dọ̀ Támọ̀lá kí n lọ dúpẹ́ àná. Ẹni àṣẹ lórí ẹgbẹ̀fà tí ò dúpẹ́, ó bẹ́ gidi ní ẹgbẹ̀je ni.
Rogunjó.
Ó bàbá mi.
Lóòótọ́ ajá ò gbọ́dọ̀ gbàgbé olóore.
Bẹ́ẹ̀ni.
Àgùntàn gbọ́dọ̀ gbàgbé eléèrí. Àgùntàn tó bá kọ èrì ilẹ̀ tí ò jẹ igi ní ọ̀jẹ̀.
Bẹ́ẹ̀ni bàbá mi.
Jẹ́ ń wẹ́sẹ̀ ọ̀hún.
Òun náà ni.
Àìrójú ọgbẹ́ àná lára omi, nǹkan kan ò ní ṣe ọ́.
Àṣẹ bàbá.
Àmọ́ mọ̀ pẹ́ o.
Ó dáa bàbá mi.
Ọ̀kàrẹ̀. Omi gbóná ni kẹ́ ẹ fi bó odó yìí torí èsì ó ti kù.
Ọ̀rọ̀ tí ń bá lé bàbá mi.
Ọ̀kàrẹ̀. Má pẹ́ oòrùn ọ̀gbọ́dọ̀ ràn téèdé o. Ẹ ǹlẹ́ ńlẹ́ o.
Irú ayé táwa jẹ ọmọ tálíkà mi gan jẹ. Ẹ olówó mi, ẹ wo ṣé ẹ rí gbogbo òlù yìí ibi ẹ bá ẹnu dé èmi tí ọkọlọ mọ mú mi kó nu ọgbàlá yìí o, èmi ìgbàdá yìí kó nu ọgbàlá yìí o.
Adùnọlá.
Ta ló sọ̀rọ̀?
Èmi mò ń pè ọ́ Adùnọlá.
Tọ́ àwọn ọmọ pé èèyàn ló dúró.
Sóòbí.
Kò bínú sí òsì.
Ọ̀rẹ́ mi ló fẹ́ rí ọ.
Ọ̀rẹ́ rẹ̀ wò dà?
Ọ̀rẹ́ yẹn. Ọ̀rẹ́ mi.
Kò múrọ́. Séèyàn wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ mi ọ̀.
Ìyá mi èyí rí yẹn ọ̀pá ní ọ̀pá yìí nìkan mo rí ìrẹ́ nìkan fẹ́ lẹ́yìn ọ̀pá yìí.
Ọ̀rẹ́ mi. Òun náà ni.
Ọ̀rẹ́ ni wọ́n lò tọ́.
Ewo wà lẹ lanú lẹbi kó lu alámọ̀ sí ẹ sì sọ̀rọ̀.
Dákun bọ́ bí tiẹ̀ mọ́jọ wọn ta.
Ẹsẹ̀ ìyá wa.
Adùnọlá, ò mọ tó ṣẹlẹ̀. Èmi ni mo ní Kálàbí bá ń dá ọdún. Àlàbí.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ bá sọ̀rọ̀.
Sórí láti bí ọdún mélòó kan ni ọ̀rọ̀ fẹ́ rẹ ti máa ń ló ti kún mi lẹ́mìí.
Bẹ́ẹ̀.
Ìgbà tó wá di àná Àlàbí, mo wá pe Àlàbí o pé Àlàbí o, Adùnọlá ọmọ Ṣẹ̀gilọlá o, ó wù mí kí n fi ṣaya. Àlàbí bá ní tó bá ti dòrò ọ̀la tí ń ṣe òní tí mo ti rí ọ yìí, ọ wá ní òun ò bá mi dọ̀ dúró pé tóun bá dọ̀ dúró tán o, ní wàá ní àǹfààní àti tẹnu fẹ́ kọ. Ìfẹ́ rẹ̀ ń pa mí bí ọtí.
Ó mọ̀ sí o. Dákun, kí ló pọkọ rẹ náà?
Àyìndé ni.
Ọmọ ta ni?
Ọmọ ọ̀tún lẹ̀ yìí.
Mo rí kísà. Ibi tó bá ti yẹ ká bá ọgbọ́n, tá a bá bá gọ̀ǹbẹ̀ àmọ̀mọ́ ọdún ni o. Ìwọ Àyìndé, sẹ́mi ọmọ Ṣẹ̀gilọlá, àyè mọ̀ gbà ọ́. Kò múrọ́.
Iye ẹ̀ ní sẹ̀gbọ́n kò.
Dákun, ẹ bọ́ gbọ́n tó wí.
Olúwa mi, mo gbọ́ àbẹ́mi èmi ọ̀yà sí ni. Mo gbọ́ tó rí ìyá mi.
Ẹni ó bá wá ṣerú nǹkan tóun ṣe kí làmọ́ ṣe fún
wa. Ìyá mi, ẹ ti gbà ó tẹ́rí ó ti tẹ́rí rẹ̀. Ìyá mi lẹ́pọ̀ ìyá mi ní.
Ọmọ tó mọ̀ ẹ́.
Ee mọ̀ yìí tó wíwùn ìyá mi láwọn gbà ìyá mi irú ẹni ó ṣe lánàá ó ní ta ṣe fún un sí kí n ṣe fún un náà ni. Ọ̀gọ́ ọ̀gọ́ inú ọ̀ṣẹ̀ inú ọ̀ṣẹ̀ ha inú ọ̀ṣẹ̀ ha inú ọ̀ṣẹ̀ ha.
Bọ́bí.
Ọmọ ọ̀tún mọ̀ ni.
Bọ́bí ọmọ ọ̀tún.
Ọmọ kí ló ké.
Tó bá ti délé bá fún bàbá rẹ tí ń pera rẹ lọ́tún wípé mo ní òun fúnra rẹ̀ wọn ò bí ìjà kókọrù sí mi. Ká tó wá pé ìwọ ọmọ lásán lásán níwọ̀n kan rádaràda yìí, ìwọ tó tí ì lábùṣẹ débi pé bàbá rẹ ó yà kó fún ọ. Ó yí nọ́gẹ̀sọ ní nọ́gọ̀sọ bí
òdodo òdodo ni olúwa mi, òdodo ni. Ẹ wò gbọ́ jẹ́ sọ fún ọ. Òjò tẹ́ ẹ bá tún dẹrú ẹ wò, ògún ni ó pa yín.
Òwúrọ̀.
Ìyá ẹ ní ẹ ní sàgbà olùdí.
Ọgbọ́n tó ọ̀rẹ́ mi, ilé yá.
Ọ̀nà bo ni? Ọ̀nà bo mo gbà náà.
Ọ̀nà yín lọ gbà, bóní lọ, bóní lọ, gbáyà yín.
Ẹ̀rọ olúwa mi.
Ẹ mọ̀ bàjẹ́ o, lẹ́yìn kìíní kan fìfì fúnra dáadáa yín, èmi Adùnọlá lẹ́rí jẹ́ẹ̀kì olórí láàfin yín kò jẹ́ ní mi kọ́mọ̀ kìmì ká tó wá pí ọba yín. Kí ni tiẹ̀ ń sọ gan? Ọba bò bọ̀ wálé tó kọ́ yín sáàfin kò jẹ́ rí èmi Adùnọlá kọ́mọ̀ kìmì.
Kóró gbá ó lẹ́nu ẹ̀. Adùnọlá, gàlégàlé rẹ mọ̀ wá ń pọ̀. Kí lẹ ní tẹ́nìkan ò ní rí? Ṣé lánìí nǹkan yín ní ìwọ ẹ̀sìn ni? Kí ló dé tí gàlégàlé rẹ ń pọ̀ jù?
Ṣé o ti rí tó fẹ́ rí tán? Lóòótọ́ o, lánìí nǹkan tí wálé mọ́ ni owó ẹ̀sìn, àmọ́ wà lọ́la.
Abẹ́ni.
Ìyá tèmi tún ní kù.
Àwọn ìbàjẹ́ tó ju ti bàbá àwọn kan lọ.
Àṣẹ tèmi tún wá ju tẹni.
Ó múlẹ̀.
Tó wá mọ̀ pé o ní ìjọ lójú. Gàlégàlé rẹ sì ń pọ̀ jù nínú ìlú yìí. Kí ló dé? Kí ni tí ìyá rẹ gan ní gan? Kí ni tẹ́ gbójúlé? Bàbá mi ló nílùú.
Wọ́n ní kí ló gbọ́dọ̀ jẹ́ jẹ́ gbọ́dọ̀.
Ẹ̀yin ẹ̀sọ́, ẹ̀yin ẹ̀sọ́ o, ẹ tẹ̀lé mi.
Kò múra.
Ẹ ìyá ẹ ní sàgbà kan.
Inú tẹ́jọ́ wọn bá bí nǹkan.
Ìyá yẹ ìwọlé lásán ni. Ẹ ti fẹ́ ṣàfihàn dahoro. Ẹ fẹ́ sọ ní ọlá yín, ẹ tọ́ dahoro ni.
Kábíyèsí, gúlégúlé Adùnọlá pọ̀ láàfin yìí o. Èmi ò sì lè faramọ́ kánú ọlá débi kó mọ̀ sọ̀rọ̀ sí yín, kó mọ̀ sọ̀rọ̀ sí mi. Èmi àti ẹjọ́ jẹ́gbẹ́ ni ká máa sọ tìtẹ̀ yìí odidi ọba tó ba lórí ohun gbogbo.
Ọ̀dà ẹ orí ó ní sùúrù ni. Ṣé wọ́n ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ làápà mọ́kùrú pẹ̀lẹ́, ẹnì kì í sì kánjú túlú ọ̀rán, ìgbà rẹ̀ ò ṣeé ṣe lọ́bẹ̀. Ó ní sùúrù, èmi àti ìyá rẹ̀ Ṣẹ̀gilọlá á ríra, á sọ̀rọ̀, yóò sì yíwà padà.
Yóò yíwà padà kábíyèsí. Sùúrù sùúrù yìí náà ni kò sígbà tí mo bá yín sọ̀rọ̀ rẹ̀ láyé yín, àfi sùúrù náà lẹ́mọ̀ bùn. Ṣé tá ìwọ̀n epo ni àbí tá ìrówó rà? Adùnọlá, ọmọ ọdún wo ni, ọmọ ọjọ́ wo ni?
Ìsáà ní pé ọmọ kóńgì gbà tí èsì jẹ́ kí ó ní sùúrù náà ní.
Kábíyèsí, ẹ wá nǹkan ṣe sí ni o, ẹ wá nǹkan ṣe sí ni o, ẹ wá nǹkan ṣe sí ni o, ẹ má yẹ kí sùúrù pàdé àkọ́mọ alájà o.
Ọ̀rọ̀ tí ò lé, ọ̀rọ̀ tẹ́ yẹ kó mú ní fúfú yẹ, ọ̀rọ̀ tí ò lé rárá tó yẹ kó mú fúfú yẹ, ó sì wàá pàkánná mọ́ tó yìí. Obìnrin ọlọ́kọ̀ àmọ́ sí.
Ṣé bí mo lọ sáàfin ni ìyá mi Ní gbogbo àwọn ẹ̀ṣọ́ wọn bá ń wò mí bọ́ọ̀bì ẹ̀rùn, wọ́n rò pé bí mo ti tó yìí, ṣé wọ́n wá pa àwọn òré èèyàn ni? Bí mi ṣe sọ̀rọ̀ sí wọn nu o, ṣé n tí mo ṣe ò dáa ni?
Kò sí ní tó burú nù tó ṣe. Bọ́n bá tiẹ̀ ní bá tiẹ̀ rí ọ tó lòun ò rí yàn kọ̀ mọ́kọ̀ yẹ ẹ̀. Tó bá rí ọ báyìí tó lòun ò rí yàn kò rọ́kọ̀ yẹ ẹ̀. Kódà bó ṣe ń tí ọ̀dà, ó di dandan kó dá lójú tèmi. Torí bí eégún bá ṣe bí bọ́ bá ṣe rí wọ́n fọ̀nà gbàlẹ́ jìnnà.
Àbí o.
Bẹ́ẹ̀ bá tiẹ̀ lórí ìgúnnu ọ̀dà kọ́ gbá kàṣọ̀ kórè tún tó olówó ń sọ̀rọ̀, tálíkà ló ní mọ̀ràn. Ìmọ̀ràn wo ní bẹ lẹ́nu ẹni tí ò lò lọ? Wo Adọ́lá, gbogbo ń tá a bá ṣe nù lù yìí àṣegbé ni, àjẹgúnigún jẹbọ àjẹgbẹ́mì làkàlàmọ̀gbò jòkó ẹ̀bọ ọ̀nà. Ṣé mọ́tàn yìí ẹ̀yin ọmọ ìṣẹ́gbọ̀n mo ló lọ. Ẹ wo, mo lówó, mo lóògùn, mo tún láṣọ òbora. Béèyàn bá lówó òtẹ́rù etí òfin tán nánú rẹ̀ ló mú. Wọ́n ní bólówó bá ń bínú ẹjẹ́ àbẹ̀, bólòsì èèyàn bá ń bínú ẹjẹ́ àpìtàn bá bẹ̀ fún kó lè mọ ọmọ ẹni tí í ṣe torówó ní gun ni òsì eégún yàn. Ọjẹ́rè tí ẹ yọ̀dà fún ọ, àmọ́ nǹkan kan ni mo kàn wá fẹ́ sọ fún ọ. Já máa ṣe jẹ́jẹ́ torí ẹ̀yẹ ẹ̀bẹ̀rù ní tọ́jọ́, pàápàá nínú ààfin. Sọ mọ̀ pé ọba ọba lórí ohun gbogbo ni. Ọmọ Yorùbá pàtàkì sì ní a gbọ́dọ̀ forí ẹwà gún gbàgede, a gbọ́dọ̀ sọ pé bò ní tọba ṣe jẹ́ ẹ̀, torọ́ba ló nílùú. Lóòótọ́ olówó náà nílùú o. Ntí mo bá tẹ̀ nínú ìlú yìí tí ọba dá.
Yóò tiẹ̀ sẹ́yìn kò sílùú yìí.
Ọ̀dà ọ̀wì bẹ́ẹ̀ bó ṣe wá rí jàmọ̀ ṣe jẹ́jẹ́. Àmọ́ bọ́ ọba wá ṣe jẹ́jẹ́ pàápàá nírú ààfin, mọ́ bẹ́ẹ̀ ní kankan jà ń bẹ̀, mọ́ bẹ́ẹ̀ ní kankan fa wàhálà. Ọlọ́lá làwọn náà. Bọ́ bá jẹ́ nìkan ló fẹ́ sọ pé òun jẹ́ bákan nù ìlú yìí, fi bó o ti jẹ́ hàn án, àmọ́ máa fi ọwọ́ tààfin wọ ààfin. Má ṣe ní tí ọ̀tọ̀ ń bẹ̀. Má jẹ́ ń gbọ́ pé wọ́n tiẹ̀ sọ nǹkan kan tí ọ̀dà ń pa rẹ̀. Sọ ti gbọ́?
Mo ti gbọ́ ìyá mi.
Ọ̀kàrẹ̀ ọkọ mi, ọ̀ sì ní sì ṣe yóò dáa fún ọ. Bẹ́ẹ̀ nìkan bá wá ní kò sí bóun ò ṣe jẹ́, èmi ò pé ọmọ fi bó ṣe jẹ́ hàn o. Ká wá dálẹ̀ ká tún sà. Bọ́ bá dìjà kájọ jà ń jà. Àmọ́ gbogbo ibi tó bá sá ti máa fa wàhálà, máa rí pọ̀ jẹ̀bi ń bẹ̀. Kò sí ní tí wọ́n ní kí ló wà lẹ́nu.
Èmi wò ó pé àtẹ̀bí o àtàrí o káwọ́ sá ti dára kò sí ìta dára ti pa yọ̀ ká.
Àtẹ̀bí àtàrí ọ̀hún wẹ́jọ́ nù o.
Iṣẹ́ kí la gbà?
Kò búrọ̀ tiẹ̀ mọ̀ ìyá mi, ó mọ̀ pé mi ì jàjà jẹ̀bi, bóun ni mo mọ̀ mú jáde.
Mo tiẹ̀ jẹ́rìí rẹ̀ ni mo mọ orí ọmọ tí mo bí. Wọn pé mo bímọ kọ́ ọmọ. Níbi ọba ti jà, ilẹ̀ ọ̀làánú bẹ̀ yóò rojọ́ ni o. Bẹ́ẹ̀ ni. Ó ti wòran lọ gbé kinní lé lọ. Ó fojú rẹ̀ ń fẹnu ríran.
Bá ń gbé.
Lógunjó, fara rẹ balẹ̀, wọ́n kọ́ tó sì mọ̀ dáadáa ní pẹ̀lú.
Ẹ̀rí àtúfọ̀ lẹ́ẹ̀kan sí.
Dọ́dà fún ọ. Sọ́rí, béèyàn bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ́fìrì, máa gbọ́ mi.
Kí ló wí báwọn?
Ó ní máròrò.
Òkú orò kì í kó yàn jọ.
N ò kọ́ ọ débẹ̀ òun. N ò kọ́ ọ débẹ̀ òun. Sì farabalẹ̀ pẹ̀lú èyí tí mo sì ń kọ́
Ẹ ṣe bí nǹkan tí fèrè wí ni mo sọ jáde. Mọ́ rorò. Òkú rorò kì í kó yàn jọ.
Má síwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Ayin ó sì ní tí mo fẹ́ pàkíyèsí rẹ náà sí. Sọ́ọ̀rí lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mọ wọn ọwọ́ mi yìí sí fèrè.
Fèrè ni.
Ṣùgbọ́n ó kọ àmútọ̀run rẹ̀ gan-an bá a bá pè ní fọ́n, a sì pè lẹ́kùtù.
Ìfọ́n èkùtù.
Bẹ́ẹ̀ ni.
Mo ti gbọ́ ogun tó ń Támọ̀lá. Gbẹ̀yìn ti sẹ́gbẹ̀ẹ́ kan náà. Dákun, mo tún fẹ́ béèrè ìbéèrè kan tó o bá ní ìbéèrè mi pọ̀.
Ìbéèrè.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń ṣe àwò.
Bí n bá ti gbàgbé ọ̀rọ̀ mi kalẹ̀, mo fẹ́ kó o bá mi gbọ́ yé jù bẹ́ẹ̀ lọ. Má bínú. Kí ni ike ẹ̀yìn rẹ̀ yìí? Ṣé wọ́n bímọ bẹ́ẹ̀ ni àbí báwo ló ṣe jẹ́?
Ọ̀rọ̀ ńlá.
Rógunjó, ìbéèrè ńlá ló béèrè lọ́wọ́ mi yìí. Ike ẹ̀yìn mi, wọn ò bí mi mọ́. Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, bó ló ti á jẹ́?
Ẹni béèrè ọ̀rọ̀ ń ló fẹ́ díẹ̀ gbọ́. Títí tí mo kọ́ ọmọ ọdún 10, n ò rí ké lẹ́yìn mi. Nígbà tí mo ń gbẹ́nu lé ọmọ ọdún 11, ní kíní ń sọ mí lẹ́yìn bí owó. Bí ṣe ń dàgbà, tí ń dàgbà lẹ́yìn mi nù.
Wọn ò bímọ báyìí. Nígbà tó pọ́mọ ọdún 11 ni kinní náà dẹ́yìn rẹ̀. Dákun, èmi gan-an ló wá fà.
Rógunjó, ọ̀rọ̀ pọ̀ ń bẹ.
Rógunjó, ó mọ̀ tó jọ́ mẹ́ta, ṣé ń bá wa jà ni?
Adùnọlá, ìjà bíi bó o. Ẹ mo bínú sí mi, mo ṣẹ̀ṣẹ̀ pàdé ọmọkùnrin kan tó sì ń dùn mí nínú, tí ń fi mí lọ́kàn balẹ̀.
Rógunjó, ṣé nílùú wa yìí náà? Ọkùnrin wo ló wá níláárí tó bá wọn tó wà ń pọ́n gẹ́gẹ́? Èmi ò rí ni, èwo ló wá dá tó báyìí nù?
Ó dáa Adùnọlá, kò ń ṣe ní ìlú wa yìí o.
Àfi bẹ́ẹ̀.
Ìlú kejì ni. Ẹ Adùnọlá, má jẹ́ fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ lórí ìwà tó wù láàfin ni, ó kù díẹ̀ káàtó. Nígbà tí mo gbọ́ ó dùn mí. Adùnọlá, ìwọ náà ti sọ̀rọ̀ pọ̀. Ó tún wá fi mọ́ lórí Adéṣẹwà nìkan, ó tún wá ránṣẹ́ sí kábíyèsí bàbá rẹ̀ tó fi dórí olórí. Adùnọlá, ní tí mo fẹ́ ni pé kò tẹ̀lé mi láàfin, ká sì lọ yanjú ẹ̀, kó lọ bẹ̀ Adéṣẹwà.
Èmi ò lè bẹ̀bẹ̀ o, n ò lè bẹ̀bẹ̀.
Adùnọlá, ó lè bẹ̀bẹ̀. Ó dà, kò burú. Tó bá lọ lè bẹ̀bẹ̀ pé òun lè bọ́ sọ̀rọ̀, a jẹ́ pé kémi náà yẹ̀bà fún un.
Rógunjó, kò lè tó bá wọn, kò sì mọ wò ó. Èmi kàn ní sọ̀rọ̀ ńgbà táwọn ẹ̀ṣọ́ wọn fojú panẹ́rẹ́ ni. Tó bá jẹ́ pé n tó fẹ́ náà nu, kò burú o, wọ́n lọ.
Ìgbà tí ó bá jẹ́ ń jù ọ́, àmọ́ tí tá a bá ti débẹ̀, Adùnọlá, mo fi lédùn àbíọ́, mo sọ̀rọ̀ ọjà, mo sọ̀rọ̀ gbéraga.
Kóun náà mọ sọ̀rọ̀ tí ò dá sí mi. Kóun náà mọ sọ̀rọ̀ tí ò dá ní o.
Adùnọlá, mo mọ̀, mo sì máa Adéṣẹwà. Adéṣẹwà ò lápọn, ìwọ náà ni. Adùnọlá, ìwọ náà ni.
Mo ní mo ti gbọ́, Rógunjó, mo ti gbọ́, mo ti gbọ́.
Mo ti gbọ́. Ó dá ọ ṣe. Ń wọlé wa.
Rógunjó, nígbà náà jẹ́ nsìn ọ́. Dúró! Rógunjó.
Ṣèkìlọ́lá,
Kábíyèsí.
yùngbàyùngbà rẹ ò ní bàjẹ́.
Àwíṣẹ o.
Ẹni yìí ni ó.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Orí àtọmọdé àtàgbà ní ń buyì fún ọ nínú ìlú yìí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Torí pọ́ ni yìí ni ọ́.
Ẹ ṣé.
Ó sì mọ̀ pé mi pàápàá ń wọ̀n fọ̀rọ̀ rẹ ṣeré.
Bẹ́ẹ̀ ni.
Kárí ẹ ó sì rí ṣòkòtò àwí ọ̀gbọ́dọ̀ yá lógangan bàràdì kélé màmá fojú kan ta.
Àrí mi kan kábíyèsí.
Bá ń kìlọ̀ fọmọ rẹ o, Adùnọlá, ó ń fọlá jiyọ̀. Ká tiẹ̀ wá gbọ́ pé aráàlú ló bá ń ṣe é sí, ìbá tiẹ̀ tún wá ní mọ̀sán. Adùnọlá ó sáré fi sólórí, ó sọ̀yájú sí i. Bá ń bá sọ̀rọ̀.
Kábíyèsí.
Kárí
Kábíyèsí olúwa mi.
kárí
Adé ó pẹ́ lórí yín.
àṣẹ.
Bàtà ó pẹ́ lẹ́sẹ̀ yín.
Àwíṣẹ.
Ìrùkẹ̀rẹ̀ ó jẹjẹjẹ yóò dọ́kínní.
Àfọ̀gbọ́n.
Àṣẹ ó sì pẹ́ lẹ́nu yín kánrin kése.
Àwíṣẹ.
Olúwa mi. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ̀yin àgbà náà lẹ́bọ̀ lẹ́pòwe. Ẹ ní àpò alákòólé èèyàn dá lẹ́ẹ̀kan. Bó bá jẹ́ tara ẹni gbogbo ìgbà là á máa dá. Ọmọ yín náà ládùn ọlá. Bó bá ti ṣe tí ò dáa, ẹ jájọ pawọ́pọ̀ kájọ bá wí ni. Ọmọ ò gbọ́dọ̀ kọjá àbáwí lọ́wọ́ àwọn òbí ẹ̀. Bó ṣe wù kọ́ gàǹgà kó góńgó tó.
Kẹ́sì mọ̀ wo olúwa mi o. Èmi náà ti gbọ́rọ̀ yìí, mo sì ti bá wí, mo ti ṣètíjò tọrọ fún. Ẹ dákun kábíyèsí, kò sẹ́ni tó yẹ kádùn ọlọ́ yájú sí i, kódà kó mọ̀ sọ lórí mọ́, kó jẹ́ ẹni tó wù tí ì bá jẹ́ láàrin ìlú. Bísú ẹni bàtà àdọ́wọ́ bò jẹ́ ní olúwa mi. Gbogbo èèyàn náà ni mo fi máa ń ṣàkàwé fún. Ọkàn jọmọ tó fẹ́ ní tiẹ̀ lọ́wọ́ ni. Àmọ́ bẹ́ẹ̀ tún ṣe wá rán ni sí mi, n ó tún bá wí, wọ́n bá sọ̀rọ̀. Ẹ sì rí wípé láìpẹ́ láì jìnnà ẹ̀yin náà ra yípadà rere inú ayé rẹ̀. Àmọ́ bẹ́yìn náà bá tún rí, ẹ dákun, ẹ tún máa bá ń bá sọ̀rọ̀. Ṣé ti gbọ́ olúwa?
Ṣẹ́gilọ́lá, wọ́n sá ní kókókó làárọ̀ fàdí tí.
Mo ti gbọ́rọ̀ yín. Ẹ ṣeun, dúpẹ́. Ẹ ṣeun. Ẹ bá ń bọ lórí náà kí wọ́n má bínú. Èmi náà sì kàn sólórí mi bá ń lọ, n ó tó bẹ̀.
Kò tiẹ̀ gbọ́dọ̀ mọ́ bomi sùúrù mu.
Ẹ ṣe kábíyèsí.
Ọkú òde jó ni.
Bó o ní sẹ́ lágbo nílé àgbo tá a mọ̀ mú.
Okú náwó sí mi.
Kábíyèsí kọ̀ọ̀kan ká ìdúkẹ́ ara ẹni.
Ọ̀kárí.
Bó o làgbo wọn ó mú tó lọ.
Ó ń bẹ, ń bẹ, ń bẹ. Wọ́n ní kí olórí ọmọ bu wá.
Adùnọlá, mọ́tòmọ́tò ẹ̀wù Olódùmarè ni o, bẹ́ẹ̀ ìgbéraga sì làwọ̀ tẹ́lẹ̀ rẹ̀. Bá a bá ń bára wa rìn, tá a bá lè bára wa sòdodo ọ̀rọ̀, a jẹ́ wípé ọ̀rẹ́ ojú lásán là ń bára wa ṣe ni. Ọ̀rọ̀ tí wọn náà sọ ohun ti pọ̀ jù, odidi kábíyèsí ìlú. Ó dà, sọ fún Adéṣẹwà pé kó mọ́ bínú.
Ǹjẹ́ mọ́ bínú.
Irú bíbẹ̀ wo ni? Tún bẹ̀ dáadáa ni ó mọ́ bínú.
Ǹjẹ́ mọ́ bínú o.
Ẹ̀wọ̀ náà mọ́ bínú. Adéṣẹwà, ó ní ó mọ́ bínú.
Ẹ èmi ò tiẹ̀ bínú o, mẹbí ahọ́n àtẹ̀yìn sànjà wọ́n ń parí rẹ̀ náà ni. Ẹ n ò bínú.
Ó dáa o. Títán náà ni kí n bá wa lè mọ̀ pé ó ti tó nà ẹ̀yin méjèèjì, ẹ sì mí lọ bìkan lóòrọ̀ ọ̀la. Ọ̀dọ̀ támọ̀lá tí mo ń wí fún yín nù. Adùnọlá, mẹ́sàn-án rẹ̀ dání. Adéṣẹwà, ìwọ náà kẹsàn rẹ̀ dání kán lè bá a mọ̀ pé aṣọ ńlá kọ́ léèyàn ńlá.
Irọ́ o, aṣọ ńlá léèyàn ńlá, wọ́n kàn fi ń dá ẹnu elékìsà dùn ni. Ẹni tó bá ti rírú àwa yìí kò ní sì mọ̀ pé aṣọ ńlá léèyàn ńlá. Ṣé ọmọ fi mí wé ọmọ tálákà lásán lásán ni?
Kò sí fi wéra wọn.
Adùnọlá, bá a ti ń gé ọ lọ́wọ́ ló tún bọ́ òrùka, kí ló dé? Èmi ló dé gàlégàlé rẹ̀ yìí ń pọ̀ jù. Ara ta ẹ̀sẹ̀ ń sọ tó rùn lélẹ́yìí o.
Ṣé mo tún ti sọ̀rọ̀ gbéra?
Ó ti sọ.
Ẹ kò múrọ́ sọ̀rọ̀ tí mo sọ ò dáa ni.
Ìyá ìtẹ́ wí dà, èyí tẹ́ wí yìí kẹ́ bàjẹ́ wò, èyí tí wọ́n wí wọ́n fi ń ṣàlàyé fún yín kẹ́ ó fi lè yé yín pé ọmọ olówó ó ju ọmọ tálíkà lọ.
Sórí yín ò burú. Adùnọlá, ó ti pọ̀ jù.
Wọ́n dá, mo ti gbọ́, ẹ mọ̀ faradà.
Ẹ má bínú.
Ẹ má bínú, ẹ dákun. Àwọn ọ̀rẹ́ mi máa ṣe.
Rógunjó, àwọn dáa.
Àwọn wo?
Àwọn tó mú wa wá bá.
Ẹ ṣe bóun ní. Èyí kí ni?
N ò rẹ́ nìkankan.
Láì ṣe pójú yọ yín lẹ́nu. Támọ̀lá náà ni.
Rógunjó, adójú tí ni mọ̀mọ́ ni wọ́n ọmọbìnrin yìí. Ṣé wípé tí wọ́n bá ń pe ọkọ ọ̀rẹ́ wa kó jáde wá bá a ṣe rí yìí, abuké lásán lásán yìí ló wà mú wa bá wa.
Adùnọlá, ìwọ ọmọ wo ń tiẹ̀? Ọmọ dójú tì mí o. Ọ dójú tì mí púpọ̀ jù. Ṣé wo mọ̀ pé tó máa porí ajá, á porí kòkó tá a fi ṣe é ni?
Bóòrí mi báyìí.
Wo àwa níbi tá à ń lọ, eléyìí ò kì í ṣe ọkọ ẹ̀ torí abirùn lásán lásán lè.
Ìyàwó abirùn.
Adùnọlá, Adéṣẹwà. Èwo lórí bu? Ẹ kórí bu bọ́ wájú. Támọ̀lá, dákun mọ́ bínú gbogbo ohun tó ń sọ sí ọ.
Ike Támọ̀lá.
Bẹ́ẹ̀ni bàbá.
Ọtí lọtí ọjọ́ òbí ló bí mọ̀ràn, ẹmu lẹ́mu àrán jójó, ọ̀nà kan tó ń wà, ọ̀nà kan tì í wà, ìpàdé ọ̀nà méjì abẹnú ṣoṣo. Ike Támọ̀lá,
Kì í sọ̀rọ̀ sí o, ọ̀rọ̀ tó gbọ́ kó bá yá ni, ìṣòro ńlá ni.
Ẹ dákun bàbá, ẹ̀yin àgbàlagbà lẹ ní ẹ la lọ́rọ̀ bàbá là kì í yé ni. Bàbá, ẹ jẹ́ ó yé mi.
Tó bá tiẹ̀ wá fẹ́ yí ọ, kì í ṣèṣìn sọ ti gbọ́.
Ẹ bàbá, ẹ̀yin àgbà náà lẹ tún sọ pé kò sí ní tó bá gbàánú jẹ́ bí ifá tó dá sí ò lè tutù.
Ó lé tutù o, ike támọ̀lá lé tutù, ṣùgbọ́n kinní kan bàjá ò jẹ́ apá ẹ̀gùn ju tán lọ.
Bàbá, kí wá lọ́nà àbáyọ?
Ọ̀nà àbáyọ náà ló jẹ́ ewu fẹ́mi. Ọ̀nà àbáyọ sọ ma pé támọ̀lá nìkan mo bí, mi ò bóbìn. Ọ̀nà àbáyọ gangan obìnrin ni, torí pé tá a bá fẹ́ gbìyànjú àti ṣe àjò ike támọ̀lá, a ní láti wá ìtọ̀ ọ̀gá. Tá a bá wá fẹ́ wá ìtọ̀ ọ̀gá yìí, obìnrin gbọ́dọ̀ lọ lè wá wá o. Ìdí rẹ̀ tí mo sọ pé ó léwu díẹ̀.
Ìtọ̀ ọ̀gá. Ìtọ̀ ọ̀gá.
Ìtọ̀ ọ̀gà. Babaláwo èwo ló dín fàtọ̀ ọ̀gà fún yín tó ní ẹ mọ́ rè wá kí? Ọ̀gá tí ìtọ̀ lọ́sàn-án, kì í tọ̀ lóru, kì í tọ̀ láàgìn, kọ́dà kì í tọ̀ láfẹ̀ mọ́jú fẹ́rẹ̀ mọ́ àì. Ń bọ́ ẹ ti fẹ́ rí.
Bàbá mi, ẹ dákun. Mi bẹ́ẹ̀ inú lẹ sọ pé ìdùnnú mi ni ìdùnnú yín. Ẹ ṣàánú ọmọkùnrin yìí.
Ṣé ni kí wá wú ọ̀ràn kan lọ rè kú?
Bàbá mi, mo fẹ́ kí ìwòsàn arákùnrin yìí kó tàtọ̀dọ̀ wá wà.
Ẹni kólógùn náà kan tèmi ọlọ́rìí mọ́ ṣeré etí omi. Àbọ̀ ọmọ tí wọ́n pè ní tọ́gà ni. Akíkanjú ọdẹ ọ̀gbọ́dọ̀ dẹgbó ọlọ́gbọ̀nràn gandan, bẹ́ẹ̀ ni àgùnmọ̀nà kan ọ̀gbọ́dọ̀ gungi ẹ̀ bá rò náà. Ṣé wọ́n mọ̀ wípé èèyàn tí bá ń wá ti sun pẹ́pẹ́yẹ gbèsè àdínní ọ̀pá? Mélòó ni ọlọ́ọ̀ mi tó fẹ́ mọ́ wá tọ̀gà lọ?
Bàbá mi, ṣàánú ọmọkùnrin yìí. Ẹ dákun bàbá mi, ẹ já ṣàánú arákùnrin yìí. Bàbá mi, ẹ dákun.
Ṣé ni kólógùn náà kan tèmi náà lọ rí mọ́ ṣeré etí omi? Ntẹ́mi bá lóṣù tí mo bá rí tọ́ ọ bá ná gàlẹ́ mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ojú rẹ̀ ò lè tó. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Bàbá mi.
Ọ lọ.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Bọ́ ọ bá ló lọ, èmi ò ní wú ọ̀ràn. Torí bí n bá ní ọmọ lọ, ó ṣe é ṣe kọ́ gbẹ̀yìn mi kọ́ lọ, n ò sì fẹ́ kọ́ lọ rí sẹ̀mí ara ẹ lófò. Àmọ́ rántí pé iṣẹ́ ńlá lọ fẹ́ gbé fún mi ṣe wọn. Torí tí n bá ní ọmọ lọ kọ́ ọmọ lọ rè gbẹ̀yìn lọ. Ọlọ́mọjà yìí ọfọwọ́ búmú léjìká. Gbogbo iṣẹ́ tí ń bẹ́ǹdì rẹ̀ sí wọn náà ò lè ṣe.
Olúwa mi, ẹ máa gbé lẹ́yìn ọkọ̀, ẹ máa gbé pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ máa gbé pẹ̀lẹ́.
Bí ìbá ṣe amúnibúni, ẹ̀rọ bí yẹn rogojú.
Ó ti gbé
Ṣé wò mọ̀ wípé ní amúnibú ni ẹran bí yẹni rógbòjò? Ṣùgbọ́n o, ní tí wọ́n mọ̀ tó gbọ́ mọ̀ tó yàtọ̀ sí tèmi gbọ́. Ní tí mo mọ̀ gbọ́ ni pé wọ́n ní rógbòjò tí mò ń wá ìtọ̀ ọ̀gà láti fi ṣe ìwòsàn abuké ọmọ abiyọ̀rọ̀ rádaràda.
Ìtọ̀ ọ̀gà, ìtọ̀ ọ̀gà, ìtọ̀ ọ̀gà kọ́, ìtọ̀ àdónì. Àgbákùrà sọ ti tiẹ̀ ń.
Ẹ̀sìn mi débi ẹ̀rọ wa.
Ṣé mo parọ́? Ẹ wá wá mi.
Sáwà.
Wá ee wá bí.
Ẹ pẹ̀lẹ́ o.
Tó o bá tiẹ̀ fọ́jú inú, ṣé o tó kọ̀ òfin tòde ríran ni? Ká tiẹ̀ wá wípé o ò rí Adéṣẹwà torí pábẹ́ tiwa ni wọ́n wá. Ṣé o tó wá rí èmi yìí ni? Àbí o kójú sí àtẹlẹsẹ̀ ni?
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Ìbéyìn tó ta síta ló kó wàhálà bìtì. Bí ìbá sì rádaràda, irú rẹ̀ wàá pè mí padà. Èyí ṣe bá pé ó pẹ́ kí n tó gbọ́n arọgbọ́n ni, ẹ mọ̀ dàgbà kí n tó gọ̀ ni ọ̀yá wí. Ẹ ní nílé, ẹ ní lọ́nà, ẹ tó fà ìgbúrò sí kẹta.
Ní tí ìbá wa ṣe pé rádaràda, irú rẹ̀ á wá pàdé mi ajímọ̀tì tí ó jẹ gbé jojoojúmọ́ ayé lèmi fi sọlá, ìwọ wà pé èmi gọ̀, èmi fọ́jú.
Ẹgbẹ́ bígo àgùnbá bírọ̀ dákun tí ìbá wa ṣe pé rádaràdà náà irú rẹ̀ wá pàdé mi. Àwa pé ó kú bí tèmi ó gbá èmi ò rí wọ.
Dákun, tí ìbá ṣe pé Olódùmarè tí ò mójú tí ò mọ́ra tó fi fún ọ nírú ọ̀rọ̀ báyìí, ṣé ìwọ yẹ ilé ọlá ni? Ṣé owó yẹ̀wò àtìyá rẹ̀ àti ìran bàbá tó bí ọlọ́mọ ni?
Bí ìbá ṣe pé àìwúlò igi àràbà nígbó tí igi ọ̀pẹ fi ń sọ pé tòun bá kàn ayé yóò ní dá.
Ìwọ ọ̀fẹ́ lú àbí díẹ̀ ọgbọ́n ní jẹ́ bẹ́ẹ̀. Èèyàn kábíyèsí ni o, kábíyèsí ọgọ ọ gbọ́dọ̀ gọ. Tó o bá gọ̀ ní ìbá ṣe òrè fún yín, ẹ̀yin rẹ̀ bu yìí abuké yín kúkú ni tó lé lédùn òkọjú rẹ̀ sóò kẹ́yìn rẹ̀ sí lédùn à lẹ́yìn kiri burúkú. Ayé wọ́n ní kò múrọ́, eléyìí ò múrọ́, kò múrọ́ ní tẹ̀lé adé ìwọ tó yẹ ẹ̀yin wẹ̀ ní kò gbà ní lẹ́yìn tó yẹ kẹ́ jóná sàfihàn ẹ̀bí ẹ̀kọ́ níbi ajé rẹ̀ tó bá tó rèmi ajímọ̀tì lọ́nà tó wá pè mí padà pé pẹ́pẹ́sẹ́ o, èmi ò kí wọ o, èmi ò ṣe kí ni, èmi ò kí wọ o. Ìdánwò èèwọ̀ ẹ rí kí ló dé ṣáájú, kò sí nǹkan tẹ̀lé àwọn rádaràda rádaràda irú kan òrùkan ọbẹ̀ wọ ire o.
Wà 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 mọ̀ lọ, o ò ní dúró gbèsè mi, kò dùn mí fún ọ. Etí òjò dùn mí ni pé ìran yín kankan ò lówó rí, ojú ọmọ yìí ọlá a sì gbọ́ tàn bàbá rẹ o. Iṣẹ́ ìrànyìn máa ń tó ṣì ni.
Àwọn náà pé afọ́jú ẹyẹ lówó ìgbà díẹ̀ ní mímbà lẹ́dàá.
Olúwa mi, Olúwa mi, ó ti nanu wa.
Ọmọ yìí Ajímọ̀tì ẹ̀mí ta ló tún kú? Kò ní dàbọ̀, kò ní dàbọ̀. Olúwa mi, ẹ má bínú, Olúwa mi, ẹ má bínú. Ẹ̀yin lẹ́bi ẹ̀bí lẹ́bi ẹ sẹ́yìn wọn lọ.
Adúọlá ó máa ti pààyàn.
Ta ló pààyàn? Ṣé èèyàn lè yà bìkì? Ẹni tí ò bá ti lówó láyé kì í mọ̀ sí èèyàn.
Kábíyèsí, ẹ wò, ẹ jáwé yọ dáyà sí lọ́rùn ẹ̀pẹ̀ wá, á pààyàn sí lọ́rùn bákan. Àwa máa ń pààyàn dáadáa.
Múrọ.
Kábíyèsí, ẹ̀yin ìjòyè, àbíyèsí o, ìka tó bá ṣẹ̀ ńlọ bá ń gé o. Òfin ìlú wa yóò sì lè yí padà.
Pẹ́rẹ́pẹ́rẹ́.
Adùn ọlá pààyàn, dandan ni kásìkò náà jẹ́.
Bẹ́ẹ̀ lẹ́mìí ara kan náà ni wá àwọn para wa.
Ẹ̀yin ìlú wòye.
Kábíyèsí o.
Ẹ rí ẹni bá ní kí làásì làásì hàn lóòótọ́. Ní gbogbo agbègbè yìí, ìlú tó bá sì pé tiwa báwo yọ kàn dínú yọ.
Bẹ́ẹ̀ni.
Ìgbàgbára ẹ̀yìn akọni wọ̀nyí náà ni. Àmọ́ o, òkun ehó ruru káwa ruru o. Ìpátá apọ̀mú ọ̀gbẹ̀rì a gbọ́dọ̀ pamọ́ bẹ́ẹ̀.
Kábíyèsí, bẹ́ẹ̀ kọ́. Òfin tá a ṣe lórí ẹrú kò gbọ́dọ̀ dórí ọmọ kátù.
Ó ṣeun, Adùn ọlá fa sọ̀nsọ̀ yóò sì rí sọ̀nsọ̀.
Ètí ṣe kòrú ni kòrú ni ó ń dòyìí ká ni à ń kí àṣà ọlọ́mọ ẹni ó kú. Wo Adùnọlá tí gàrẹ́gàrẹ́ ẹ̀ ti pọ̀ jù o, ó ti pọ̀ jù. Ètí ṣe àfẹ́tùlùmọ́ lórí ni.
Kábíyèsí, ẹ ti wí bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀kan. Owó bẹ́ẹ̀ sì ṣe ń wí mo sáà ń bẹ́ẹ̀ náà ni, ẹ mọ́ bí ọlọ́mọ tó burú òkùnkùn ní ipa o, kò sì ní gbèjú gbó ntọ́lódùmarè sì dá sí mi lágbàdá ni.
Ọ̀rọ̀ bọ́bìnú kọ́ sórí lọ́wọ́ tá a wà yìí, ní táwọn ìjọba ti láwọn fẹ́ nígbà bá wọn fẹ́ o. Bẹ́ẹ̀ ni.
Léè tó túmọ̀ sí pé ẹ pa Adùnọlá ọmọ mi.
Báwọn ìjọba ti fẹ́ bẹ́ẹ̀.
Báwọn ìjòyè bá ní kẹ́ ẹ pa Adùnọlá, ẹ pa.
Sọ̀wọ́n pààyàn, sọ̀wọ́n pààyàn, ẹni bá pààyàn kí ló yẹ kó ká sí fún un? Ẹni bá pààyàn kí ni ó yẹ ká sí fún un?
Adébọ̀wálé, ó pa ọmọ mi.
Ṣègilọ́lá, orí adé.
Ọ̀pọ̀ kíni Débọ̀wálé, o ò tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ, ọ̀pọ̀ ẹyọ kan ṣoṣo tèmi, ògùn náà kan ṣoṣo tèmi kó ṣeré etí omi. Báwọn olóyè rẹ bá sọ fún ọ pé dandan dandan kọ́ ọ̀pọ̀ ọmọ ìwọ ọmọ bẹ́yẹn ṣe pa ọ̀nà oko dà abẹ́lẹ̀ ta sí ọ̀nà ẹnu. Tó o bá pa Adùn ọlá kan ṣoṣo tí wọn bá pa mẹ́wàá di lágbàlá rẹ, sọ pé ìyá kan bàbá mẹ́wàá ló bí mi. Kí ló ń fira rẹ pè nà? Sítorí pé mo ti ń pè lórí adé ọlọ́wọ́ tó ń gbogbo tán, owó ni wọ́n fi bọ ọjà wọ́n inú ìlú yóò gbóná mọ́ jọjọjọ. Èmi mọ́ sọ bẹ́ẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni mo wí.
Bí kúló lóko ni, bí takùtẹ̀ ni, àjọ tẹ̀sẹ̀ bọ́.
Ẹnu rẹ̀ lèmi rẹ̀ jọ wá. Lẹ́yìn kó o pe àwọn tí ṣẹlẹ̀ṣẹlẹ̀ sí pé kí wọ́n gba kádàrà kí wọ́n má bàa gbà kodoro tọ́lá ìtètè gbà ní mú ní gbà sí òun yà bí takùn kan bá lọ́wọ́ ṣe bí ànàmọ́ yóò ta lásán ní kò nínú. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Ọ lè ṣe nǹkan kan.
Ọ lè halẹ̀ mọ́ mi.
Ọ lè ṣe nǹkan kan.
Èmi lọ́ba mo bá lórí gbogbo.
Bọ́ bá dàn wọ́ dàn tán. Èmi mo.
Mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ìjọ mọ̀ pé èèyàn ní bẹ lẹ́yìn ọba tí wọ́n pè lálẹ́ ìbá.
Ọ̀dà.
Bẹ́ẹ̀ ni mo wí.
Ẹgbọ́n náà, kí lọ́mọbìnrin gbẹ́kẹ̀lé náà? Ọmọ rẹ̀ di alápọ̀tà sáà nílùú nípa kúkúrú pa gúngùn ó tún lẹ́nu. Ọ̀dà, bẹ́ẹ̀ mi lọ́ba ni, bẹ́ẹ̀ yìí ni ẹni ìlú ni yóò sojú wa. Ẹ ti sẹ́.
Ìyá mi rẹ̀ ń kọ́ wọ́n ti sùn kọ́.
Láti gbò wọ́n ti sùn.
Ọ̀rọ̀ kan ni mo mọ̀ gbọ́, mo ti jẹ́rìí rẹ̀, mo ní orogun jù ọ̀jẹ̀ serú ẹ̀ láìláì nígbà tí èpè omi èpè ń èwò wọ́n bá ní wà àtàwọn ọ̀rẹ́ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta pẹ́ǹjà àsábùkú mo pẹ́ǹjà àsọkọ wọ́n ní à ikú ọba tiẹ̀ pa ni ajẹ́kú rẹ̀ ṣé bọ́lá ń ṣe wá dọ́ ọtọ́ rẹ̀ wà tó yìí ọ̀wà ní rọ́kùnrin tó wà máa jà sí àwọn kan bẹ́ẹ̀ lu wa tí wọn ò ní sẹ́ẹ̀ àwọn bíi adégúnrán dandan tí ń rìn kiri kó tiẹ̀ wà máa fomi lóru àwọn eléwù sọ́kàn wọ̀ wà ní ìbalẹ̀. Ńgbà wọn ní ẹtún jà sọ́kọ wọn alẹ́ ẹ̀rọ pọ̀ yẹn bá tún láàbù kéwì nígbà orí rogun yóò burú tó èsì pé wọ́n fẹ́ fún ọ lépè tó ọmọ ìgbà téèwù ọwọ́ àfẹn tí ń pọnmọ tí ò lè sọ tí èjáde láyé lẹ̀ lọ́wọ́ àmọ́ pọn sọ́mọ̀ pé tábùké bá kún ọmọ fún ọ́nù kòkò wọ́n sọ sórí igi ni kí ló wá wò lára abuké ẹ wo èmi kàn ní kí n gbọ́ mọ̀ràn ni mo wá ní mo gbọ́ ìgbà mo wá fẹ́ gbọ́dọ̀ tẹnu rẹ̀ pẹ̀tọ̀ ṣé lóòótọ́ lọ fẹ́ gbẹ́ni tí ọ̀pọ̀ ọmọ apamọ́ sọ.
Dẹ̀ǹdé, ó mọ̀ níṣẹ́ o. Bó o bá níṣẹ́ ni ò ní kẹsẹ̀ lẹ́sẹ̀ kó mọ bọ́ńdà ìmọ̀ aṣọwó tó wòwò lẹ́nu. Ní kí n tiẹ̀ gan tí n bá ti wà fábùkẹ́. Èmi ló kùn ọ́.
Ọmọ nǹkan ni sọ̀rọ̀ abuké apamọ́mọ́ sọ ni bó ṣe rò yìí orúbú níbẹ̀ lábẹ́ ọmú o okó rúbú ọmọ pọ̀ ọmọ bẹ̀ ni o. Ó mọ̀ dùn mí rógun bí ọmọ nǹkan sórí parapara bí ọkùnrin. Àmọ́ dọ̀sẹ̀ káyèrè ó mọ̀ dọ̀sẹ̀ ẹbẹ̀ mọ̀ ní ìmọ̀ràn mọ̀mọ́ mu wá fún ọ yìí ó gbogbo ògbójú mi ó jẹ́ ìrọ̀kọ̀ fún ọ sórí tí abuké bá kú báyìí wọ́n gbé ọ́nù kòkò ní wọ́n tó gbé ọ́n kọ́gì. Sọ́wọ́ àmọ́ sọ pé ó yọ orí igi ni.
Dẹ̀ǹdé, kí n tiẹ̀. Mo ní kí n tiẹ̀, mo béèrè. Alára ọ̀tá wo ló kó èso kú àìwò kí n tiẹ̀. Àìníṣẹ́ rẹ tó o bá ní tó wọ́n pé olóko àgbàro tó lọ lóòrọ̀ ọ̀la ó yẹ kó wà lórí ohun báyìí.
Irọ́ ni dákun mọ́ lóòótọ́ lọ́ọ́ fà abuké.
Kò kàn ọ́. Mo jẹ́ mọ̀lẹ́bí rẹ ni.
Dákun sọ ọmọ sóko dìrò.
Kí ló ń jẹ́ sóko dìrò?
Nígbó nígbó làgbóhùn sóko dìrò. Sọ́ọ̀mọ̀ ni bọ́ ọ bá ti fẹ́ nígbó nígbó nù sọ́ọ̀mọ́ lẹ́bọ̀nbọ̀n. Kèé lọ́rẹ́ sí lọ láàrin ìlú sọ́ọ̀ lọ́gẹ̀dẹ̀ mọ̀.
Ọ̀gẹ̀dẹ̀.
À ń jọba bẹ́ẹ̀ níyà rẹ̀ kú ìwé ò tiẹ̀ mọ̀ nǹkan kan.
Ìṣẹ̀dá mi kọ̀.
Irọ́ ni.
Ìṣẹ̀dá mi kò rí mi.
Ṣé bó o ṣe wá dáa tó ibi tó parí ayé rẹ̀ sí rèé?
Jẹ́ ń ṣe tó wù mí.
Irọ́ ni o.
Òkun ọ́ gbálẹ̀ yín lọ.
Títí ẹ ṣe tiẹ̀ wà àjọ máa pọnmọ ni ọkọ pọnmọ ìyàwó pọnmọ mọ̀mọ̀dára alápọ̀nmọ̀ sọ̀n tiẹ̀. Olórí ibú mọ̀ nílé yìí o. Ọ̀pọ̀nmọ.
Rógúnjó alọ́rẹ́ àbọ̀ ire ọwọ́ oníjàgbọ́n ẹnu rẹ̀ kọ́mọ́bọ̀ o àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹnu torí ẹ̀yẹlé kò ní bá onílé jẹ kọ́ bá onílé mu kọ́ dọjọ́ kú rẹ̀ kọ́ yẹ rí.
Pàdé ọ̀rọ̀ lọ́nà ọ̀rọ̀ kẹ́kẹ́kẹ́ ọ̀dọ̀ ọ̀rọ̀ mọ́mọ́rọ́ wọlé ọ̀rọ̀ kẹ́kẹ́kẹ́kẹ́ ọ̀dọ̀ ọ̀rọ̀ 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 dọ́jà. Ike tí ń bẹ nínú ọ̀nà tí ń jẹ sákísá mo fẹ́ jẹ́ jàjàjà kí n mú lọ sílé òṣòro gídó kí n gbà kiri lọ́wọ́ ẹsẹ̀ kí n gbọ́kọ́ lọ́wọ́ ajíwọ́ mi kí n sọ́dọ̀ wọn ni tí bá bẹ́rẹ̀ wọlé ọ̀rọ̀ wọ̀rọ̀kọ̀ kí n máa bẹ́rẹ̀ wọ̀lú wọ̀rọ̀kọ̀ wọ̀rọ̀kọ̀ ọmọ ajírọ̀kọ̀ wọ̀rọ̀kọ̀ wọ̀rọ̀kọ̀ ọmọ ajírẹ̀dá wọ̀rọ̀kọ̀ wọ̀rọ̀kọ̀ ọmọ ajírẹ̀ agogo dẹ. Alámọ̀ká o, alámọ̀ká o, alámọ̀ká o, àjàmọ̀ká àjàmọ̀ká pátákó ẹ̀fọ̀n kàkàkà ní tajà lẹ́nu.
Bàbá.
Sẹ́rìbìtì sọ̀rí sọ́sọ́ ọ̀tá sẹ́rìbìtì gbẹ́ni ayé ọ̀run sẹ́rìbìtì gbájòlè ọ̀run àbàtà gbẹ́rẹ́gbẹ́gẹ́ ọkọ yẹ̀rẹ̀pẹ̀ gbẹ́rẹ́gbẹ́gẹ́ ọ̀nà àgbàrá ńlá lọ́dẹ kọ̀ọ̀kan lálẹ́ wọ́n lé bọ́ nílọ wọ́n lé lẹ́gẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ èdè tí kù bí òjò. Ẹni bá dá wò dàríwò ní dàrí èso ọ̀run. Àbí kó pòórá sí bí mo sọ fún ọ. Àìfàìrí ìtọ̀gà pàtàkì yìí báyìí.
Bàbá mi.
Gbogbo ìṣòro wájú ti pẹ̀tẹ́lẹ̀.
Bàbá mi.
Kí ẹ ti pòórá.
Kò sí bàbá. Ah, bàbá Rógúnjó. Ah, bàbá mi. Ah, bàbá mi, bàbá dúpẹ́.
Bàbá, àìdúpẹ́ ara ẹni, Elédùà ló lọ pẹ́ à. Bàbá mi, dúpẹ́ o. Mo dúpẹ́ o.
Bí ẹ bá sọ kó máa ṣe yóò gbẹ̀sẹ̀ lójú alẹ́. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Rógunjó, èmi ni kó o ta dànù, má ta ọ̀rọ̀ ẹnu mi dànù.
Ọ̀rẹ́ mi, ẹ lá lọ́rọ̀, bá àbálà kì í yé mi.
Rógunjó, ká díjú, ká ṣe bí ẹni tó kú, ká wo ẹni tó ṣèdárò ẹni.
Ká díjú, ká ṣe bí ẹni tó kú, ká wo ẹni tó ṣèdárò ẹni. Ká díjú, ká ṣe bí ẹni tó kú, ká wá wo ẹni tó máa ṣèdárò ẹni.
Àyè ṣe gbọ́, wàá ránṣẹ́ wa lọ, àyè gbọ́, wàá ránṣẹ́ wa lọ, àyè gbọ́, màmá ránṣẹ́ wa lọ.
Bàbá mọ̀mọ́ dọ́dọ̀ ọ̀rẹ́ wa lẹ́nu. A bá ṣe fàájì dáadáa ni.
Ó tiẹ̀ wá ní kí ní dòmí lọ́rọ̀ àgbọ̀n la. Iye abuké tí ń gbé káàkiri tí ń pè lọ́kọ̀.
Kí ló dé?
Ẹyẹ ìyá wa ẹ̀rí pa mí ni.
Nígbà tí wọ́n gbọ́ abuké.
Bí n sọ ò lè bọ̀rẹ̀ rẹ̀ sùn tọrọ.
Dákun, tó kéré sí wọlé nu láti.
Ìwọ gọ́ ọ̀rọ̀ sọ dé. Ìsọlá, Adigun, kí ló dé tẹ̀ ń jà? Ìwọ tó já gbàràgbà, kí ló dé mọ́nà àbúrò rẹ mọ́? Ó yẹ mọ́ wá lọlé. Sẹ́gbọ́ ọkọ mi, ẹ dákun, ẹ mọ́ jà mọ́, ó yá, ìwọ gba báyìí. Ó yá, ìwọ náà mọ́ lọlé báyìí. Kí ló wá dé?
Ẹ wo ẹ wo ẹ wo abẹ́rẹ́ pàtàkì pàtàkì ó fi sọ̀lá bá sọ̀lá jẹ́ eré ni.
Abojú kò gbà.
Ó fi sọ̀lá bá sọ̀lá jẹ́.
Rógunjó, mo wá láti wá dúpẹ́ ni o, mo sì wá fẹ̀mí ìmoore hàn, torí ẹni tá a bá ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni. Mo mọ rírì oore tó ṣe nínú ìgbésí ayé mi. Mẹ́bẹ́ mi náà rí, n ò lójú ẹkún mọ́, n ò lẹ́rẹ̀kẹ́ ò ṣe. Mo dúpẹ́.
Támọ̀lá, Elédùà ló lọ́pẹ́, Elédùà ní ká máa dúpẹ́ fún. Mo sọ fún ọmọ ní ọmọ mọ̀ dúpẹ́ fún mi mọ́. Ní tí wọn náà ṣe fún mi ló gbà á. Àwọn Yorùbá ní oore lóore ń wọ́tọ̀. Ṣebíjọ́ kìíní àná, ìwọ ló ṣàánú mi tóun jẹ́ ti lọ. Mo mọ̀ dúpẹ́ fún mi mọ́ o. N tó ṣe fún mi ló gbà. Bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ wọlé.
Ọba ń kí yín, ọba ń ṣe yín pẹ̀lẹ́, ọba ń ṣe yín pẹ̀lẹ́.
Adùnọlá, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ẹ kí Támọ̀lá, Támọ̀lá, àwọn ọ̀rẹ́ mi, kí àwọn ọ̀rẹ́ mi.
Ẹ káàbọ̀ o, Elédùà níyọ̀ rẹ o.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, kí ló dé? Ẹ jókòó, ẹ jókòó. Támọ̀lá, mo rí i pé bó ṣe kí àwọn ọ̀rẹ́ mi ọ̀hún, inú mi ò dùn. Tó wá ṣe pé torí nǹkan tó ń ṣe fún ọ ni, mo bínú, mo fi Elédùà bẹ̀ ọ́. Ẹ̀yin ọ̀rẹ́ mi, Ẹ̀yin náà ẹ̀bẹ̀ támọ̀ làgbà tí mo ti bá yín bẹ̀ yín.
Kò tiẹ̀ sí àkókò púpọ̀ tó rà níbi tá à ń rí, àbí ọ̀rẹ́ mi?
Bẹ́ẹ̀ni.
Èmi ló dé ṣe bí ẹ wá bá mi ṣeré ni.
Wọ́n rógbójó já mọ̀ wá lọ.
Ṣé è ṣe pé torí tèmi tí ẹ bá ń jòkó, bóyá kí n tẹ̀ fún yín o.
Rárá o.
Ẹ kílé o, ẹ bá mi káwọn ìyá mi rẹ o.
Àbí torí tèmi làwọn ọ̀rẹ́ rẹ ṣe à ń.
Torí tiẹ̀ bí ibo o, ó dà pé wọ́n ń lọ ibì kan. Ìdí nù.
Ó sì dán ọ lójú.
Ó dá mi lójú, wọn ń ṣèyàn báwọn já máa bọ́rọ̀ tí a lọ jẹ.
Adéṣẹwà.
Kábíyèsí.
Ọ̀kàrẹ̀ ọmọ orí adé. Adé ní sẹ́gi òjò pèrè òjò ọ̀pẹ wàá rè eré dànù.
Kábíyèsí.
Èmi mo ní kán pè ọ́ wá nígbà tí wọ́n sọ fún mi pé ó sùn. Kí ni èyí ti ṣe? Kí ló dé? Kí ló gborun lójú ẹ?
Kábíyèsí, oorun ò kùn mí. Ọ̀rọ̀ kan ń bẹ ní ọkàn àyà mi tí ń rò sì ń bà mí lẹ́mìí jẹ́ púpọ̀.
Sísọ ní máa rọ̀rọ̀ dá. Nígbà èyí tá a bá sọ ní poni nínú pọ̀ jìàjìà. Sọ ọ̀yà pọ̀ jáde.
Kábíyèsí, mo rí ọmọkùnrin kan ni, ó sì wù mí púpọ̀ láti fi ṣe adé orí mi.
Adéṣẹwà.
Kábíyèsí.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ọmọkùnrin kan. Irú ọmọkùnrin wo lọ bá wàá rí tí bá wàá wù ọ́? Ìyẹn ló wá ń gborun lójú ẹ. Ọ̀rọ̀ ọmọkùnrin kan kò sì wá sọ̀rọ̀. Ṣé nínú bàbá wa náà ni?
Rárá o, kábíyèsí.
Kì í ṣe ìlú wa yìí.
Kì í ṣe ọmọ inú àbá wa yìí o. Ọmọ inú kò jìnnà púpọ̀ sábà wa yìí. Ṣùgbọ́n ọmọ inú igbó kan báyìí.
Èmi dé wù ọ́.
Bẹ́ẹ̀ni.
Ọba ba lórí gbogbo àti ìlú tiwa yìí àti gbogbo agbègbè yìí, èmi náà lọ́ba. Ẹ bó bá di kùtù bílẹ̀ bá ti mọ́, wọn ò ní káwọn olóyè kan lọ ọ̀dọ̀ wọn, kan lọ ṣèwádìí ọmọ náà. Ẹ mò ń sì ń fi orí adé sọ fún ọ pé ọmọ náà wọ lọ́fẹ̀ẹ́.
Kábíyèsí. Kábíyèsí, ẹ ṣeun.
Káre.
Inú mi dùn. Kábíyèsí, ẹ ṣeun.
Ṣé ọwọ́ àrórun sùn nísìn?
Kábíyèsí.
Káre.
Ń sùn dáadáa.
Ọlọ́sùn. Kó o sùn kó o hánrun.
Ẹ ṣeun, kábíyèsí.
Bó bá tún wù ọ́, o tún fọmọ nìsàlálá.
Ẹ ṣeun, kábíyèsí.
Lọ́sùn.
Ṣé pé àlejò nìṣòro, bó ti wù kó báyọ̀ tó yóò padà lọ ni. Àṣé ike ẹ̀yìn táwọn lálẹ́ lọ. Bí n bá sì mọ̀ ní mo ní ṣe yẹ̀yẹ́ ńjọ́ kìíní àná o. Támọ̀lá ti wá di arẹwà ọkùnrin. Kí ni wọ́n wá ṣe báyìí? Gbogbo ọ̀nà tó bá gbà láfún, gbogbo nǹkan tó bá gbà mí, mo gbọ́dọ̀ fẹ́ Támọ̀lá dandan ni. Bó bá jọ̀wọ́ òun nù, tó bá jẹ́pò ní á lò. Wọ́n fẹ́ Támọ̀lá, mo gbọ́dọ̀ fi ṣáájú orí mi ni, dandan ni.
Àdùọ́lá, kí ló dé tó bẹ́ẹ̀? Inú ìyẹ̀wù tèmi ni mo wà ní mo ti ń gbọ́ tó sì ń sọ̀rọ̀ sókè pátápátá tí mo ti ń gbóhùn rẹ̀. Kí ló dé, ìwọ àti ta ni?
Ìyá mi.
Kí ló dé? Èmi mo bí ọ sóòtún àmọ̀ fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ sóò lè bá mi sọ̀rọ̀ ni.
Ìyá mi, mo rọ́ ọmọkùnrin kan ni, ọmọkùnrin náà wù mí pọ̀, ó wù mí gan-an, ó sì wù mí kí n fi ṣáájú orí.
Ṣé èèyàn ni? Torí ìyún náà ló fi wá ń ronú, ló fi ń sọ̀rọ̀, tó ń fi ń sọ̀rọ̀ jáde tí wọ́n ò sì mọ̀ pé ó ń sọ̀rọ̀ jáde.
Ṣùgbọ́n kan wà ń bẹ̀ ní ìyá mi.
Irú ṣùgbọ́n wo ni ìbá jẹ́? Ṣùgbọ́n wo ni ìbá jẹ́? Nígbà tí irú rẹ báyìí tó bá rọ́mọkùnrin kan tó wù ọ́, Ó tiẹ̀ tó di pọ̀ dẹnu ìfẹ́ kọ ọmọkùnrin òun gan fúnra rẹ̀ ló yẹ kó wá dẹnu ìfẹ́ kọ, tọ́lọ́ yẹ kó mọ irú ọmọ ẹni tó jẹ́, ó yẹ kó mọ pò tó wà láàrin ìlú yìí, ó yẹ kó mọ̀ pé oyin sọmọ ẹ tẹ́nìkan ò bí, oyin sọmọ èèyàn kan ṣáá lásán. Kí ló yẹ kó máa dorí àgbà ìrònú, máa dorí àgbà rẹ kodò.
Rógunjó ló kọ́kọ́ rí ọmọkùnrin náà, kódà ọ̀rọ̀ fẹ́ wọn ti wọ̀. Ìyá mi, ọmọkùnrin náà wù mí gan ni o.
Níbo wá ní Ògúnjó ló kọ́ rí náà ni, o sì lọ́rọ̀ wọn ti wọ̀.
Ìyá mi, ẹ lópo yín o, ẹ lu agbára yín o. Ọmọkùnrin náà wù mí ni mo mọ̀ ń sọ.
Ọ̀dà Adùnọlá, kò burú, fọkàn ara rẹ balẹ̀. Tó bá ti jẹ́ ní tó fẹ́ nu, ó di dandan kí n bọ́ ọ fẹ́. Tó bá ti jẹ́ pé ọmọkùnrin tó wí ló wù ọ́, mo mọ̀ pé ó di dandan kó wù ẹlẹ́dàá rẹ̀. Ọ̀rọ̀ tó wọ́n bá ṣe tilẹ̀ ni ó gbé e. Owó la pè é. Mo mọ̀ pé bọ́mọkùnrin ọ̀ngàn ọ̀bà fẹ́ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà tá a bá rọ̀jò owó sínú ìdílé wọn, tá a bá fowó tún ṣe, tá a fọwọ́ gbé lárugẹ, tá a fi owó yílé ayé rẹ̀ padà, tó nǹkan mọ̀ ìyàtọ̀ nú owó àtòṣì, mo mọ̀ pé bí ọ̀fẹ́ ṣe hàn yín tẹ́lẹ̀ yóò ṣe hàn yín, yóò ṣe hàn yín hàn yín hàn yín. Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Jù bẹ́ẹ̀ lọ.
Ó ti fẹ́, ọkàn rẹ balẹ̀.
Kò múrọ́.
Ìyá mi, ọ̀rọ̀ mélòó lẹ́sọ̀ tẹ́ bàrọ̀ gbogbo tẹ́ bá sọ lòdodo.
Jòkó.
Kí n jòkó? Olúwa mi, Olúwa mi, ẹ wo bí mo ṣe wà yìí, ibi wọn ra èmi pàdé kò sọ̀rọ̀ jókòó lọ́rọ̀ tèmi, ẹ̀yin ni ẹ jókòó, ẹ jẹ́ mi wà lérí ìdúró.
Kò múrọ́ àní ojókòó. Mébí mo ní ojókòó. Jòkó sẹ́.
Ó padà yẹ mí, ó mà dúpẹ́.
Ìyá wa, kí n jókòó. Jókòó. Ẹsẹ̀ ìyá wa.
Yá mà pé jókòó kàn wá o, jókòó mà dá o.
Kò múrọ́. Ṣé o mọ̀ wípé nínú gbogbo ẹ̀ṣọ́ tí ìyá mi ní lọ́kùnrin pátá, ìwọ ni mo fẹ́ràn jù? Ìwọ náà mọ̀ pé ìwọ mo fẹ́ láàrin àwọn obìnrin, kódà ìwọ ni mo mú jáde jù.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ kan ní gbé mi lọ́kàn, mo wá wò pé ẹni abásòtì òun làjà ń pálọ̀, àti wípé abánigbé òun ló nímọ̀ràn ẹni. Mo wá fẹ́ kẹ́ ẹ là mí lọ́yẹ̀ ni, mi bẹ́ẹ̀ mọ Tanímọ̀lá.
Bẹ́ẹ̀ni, mo mọ̀.
Ọmọ Támọ̀lá. Ọmọ.
Bẹ́ẹ̀ni,
Ṣé wò mọ Támọ̀lá ni?
ìyàwó mọ̀ ọ́ kàn lọ sí i.
Mọ̀ mọ̀.
Bí mo ṣe rí i, Támọ̀lá wù mí kí n fi ṣọkọ.
Ṣé rí ìyá wa, ó mọ̀ dàbí pé mi yanu ni. Ṣé nígbà tá a ti tẹ̀lé yín lọ́dọ̀ rẹ̀ yín Rógunjó ló ti wà lọ́kàn mi kí n sọ fún yín pípẹ́ yín gangan gan ló yẹ kí ẹ fi Tanímọ̀lá sàdé orí. Kókò mọ́ dàbí pé mò ń yanu ni ìyá wa o.
Ìyá mi, Támọ̀lá wù yín pé kẹ́ ẹ fi sọkọ, ẹ tún láti wá sọ. Ọ̀dà ọ̀dà, ẹ wo, nítorí kò sí tí olówó bá ṣe tì, nítorí bá sì ṣe tì, ya ilẹ̀ ni ó gbé, ya ọ̀dà ọ̀dà gan.
Ó dáa dáadáa.
Bàjẹ́ bàjẹ́.
Ṣé wípé kí n mọ̀ lọ kò ní sí ìyọnu.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Ṣé ẹ mọ̀ wípé ẹ mọ ipò ìyá mi nínú ìlú yìí?
Bàjẹ́ bàjẹ́.
Ṣé ẹ mọ̀ pé bí ò bá sí ìyá mi Ṣẹ̀gilọlá kò sábà o.
Kò sí o.
Bẹ́ẹ̀ ẹ mọ̀ pé mi gangan lẹ̀mí ìyá mi nínú ìlú yìí. Ṣé wọ́n dá kí n fẹ́ kọ̀ọ̀kan kí n mọ torí bọnú? Àbí kí wàá mọ̀ ṣe kankan máa bú mi láàrin ìlú, wọ́n bù yín o.
Èmi mọ̀ ní tẹ́lẹ̀, ẹ wo, kò sí nǹkan kan ìyá wa, sẹ́ni tó bá ti jí ọ̀rọ̀ eléyìí ni ó kéré báyìí títí ni kò sí ní táfi ṣe owó ni ìtòwó bá ṣe tilẹ̀ ní ó gbé.
Ọ̀dà ẹ̀yin gan wá lẹ́bùn tá a bá délé.
Ẹ ṣe ìyá wa, ẹ mọ̀ fẹ́ lá.
Ọ̀yá jìgìjìgì mọ́ọ̀mì jìgìjìgì mọ́ọ̀mì kẹ́yẹ kẹ́yẹ wa o.
Mo kí yín, ẹ kú rìn, ẹ káàbọ̀, ẹ kú rìn. Àtẹ̀mẹ̀lẹ̀mẹ̀ mọ̀sẹ̀ àtẹ̀bí ẹni tẹ̀yẹ ẹsẹ̀ tẹ́ fi tẹ́ bí Yéṣu ní gbà lọ́wọ́ yín.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Àṣẹ, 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 àṣẹ.
Kò sí ìyọnu bàbá. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní tí ebi bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Láti ọ̀dọ̀ ọmọọba Adéṣẹwà òun láti wá. Àwọn ló ní a gbé iṣu yìí wá àti ẹran yìí.
Bẹ́ẹ̀ni, àtẹ̀ràn.
Ìwọ so ẹran òun.
Yeah, why?
Tí bá gbọ́ yín yé dáadáa, wọ́n ní kẹ́ fún wa níṣu àtẹ̀ràn yìí. Tẹ́bi bá ti kó nù sẹ́, ìṣẹ́kùsẹ́.
Ọ̀dà, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ dáadáa. Ṣe gbọ́? Ẹ kúrò rìn.
Ẹ óyá, ẹ jáde. A tún máa rí yín.
Ọgbọ́n kí n tó gbọ́ o, wọn ní bíbí bá ti kú òun ọ̀sẹ̀ iṣẹ́ bù ṣe ni.
Ó tọrọ ní bàbá mi. Bébí bá ti kú òun ṣe ìṣẹ́bùsì. Bẹ́ẹ̀ ni.
Òlùlá lórúkọ tá à ń pajẹ́, asẹ́ńtà òkèlè gẹ́rẹ́mìtì ọ̀nà lórúkọ tá à ń pè yèyé ajé, ajẹ́dọ̀wọ́ ẹ̀là ẹ̀là déwé tutù níní ajé rèé.
Bẹ́ẹ̀ ni, ajé ni ògúngúlùsọ onísọ̀bòjì àpèsẹ́nu ó.
Rèémọ́rèémọ́ jòjò owó ní mú ní sagbájá bí òṣòwò fàárí òsì ẹni olówó kò ráyé wá kádà yọkùnyọkùn bí èèyàn yọkùn tí ò lówó lọ́wọ́.
Ọ̀yọ̀kùn lẹ́dẹ̀ kòkòrò ní.
Bàbá, látọ̀dọ̀ Adùnọlá ọmọ Ṣẹ̀gilọlá.
Bàbá, ìyálàyà tó ju gbogbo àwọn ìyálàyà, gbogbo àwọn ìyálàyà nù, ìyá tiwa ni.
Òun ló ní àwa kó fún yín bàbá, láìpẹ́ á tún yọjú sí.
Bàbá wọn ní akínyìn o, wọn lẹ́pẹ́ bí ewé àpẹ́ sì dára lẹ́wà bí ọ̀sùnsùn ajímọ̀ kí èǹgbé mi bí ewé irin. Wọ́n ní akíta mọ̀lá náà, wọ́n ní akínyìn gan-an ni, ẹ̀yin gan-an ni kíkí yín tọ́ sí.
Ẹ láfikún bàbá, àṣẹ mẹyẹ bọ̀ lápò ni. Àwa yàtọ̀ sáwọn òpá rìdàrìdà kọlùgbẹ́ wọ̀.
Kọlùgbẹ́
owó bẹ́ẹ̀ bàbá.
Ẹ wo, àtìgbà tí mo ti ń dé àti wá bí, èmi ò rí ju ilé ẹyọ kan yìí lọ. Ẹ mọ̀ pé tẹ bá tẹ̀lé ìyá tíà, ìyá tó ju gbogbo àwọn ìyá lọ. Ìlú yìí ti pọ̀, ẹ̀yẹ́ ìyá wa. Bàbá, a tún mọ̀ rí yín. Bẹ́ẹ̀ yóò lówó, fáàrí yóò sí bàbá.
Kékeré lè yí ta díẹ̀ ta kó wáyé.
Kò sọ́wọ́ kò sọ́rọ̀.
Ọgbọ́n nǹkan. Owó ni fáàrí, owó ní sọ bàbá dánmọ́, owó ní sọ ọmọdé bàbá, owó ní sọ ẹ̀gbọ́n dàbúrò, owó àpèkánukò. Lẹ́wà o.
Bàbá, ajé rèé.
Ajé ni.
Iṣu náà ni bàbá.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ aṣọ náà mò ń wò nílẹ̀.
Ọgbọ́n inú mi ẹgbẹ̀je, ọ̀mọ̀ràn inú mi ẹgbẹ̀fà, kórí kó sọ mí di ọlọ́rọ̀, kó sọ mí di ọlọ́gbọ́n ayé. Bá ti ṣe làáwí, ẹnìkan kì í yàn náà ẹ̀ lódì.
Ọgbọ́n lòye, ìmọ̀ràn làgbà. Ẹni tí wàá fúnni nímọ̀ràn ńkọ́?
Ó gbọ́dọ̀ jẹ́ ọlọ́gbọ́n, olóye, ó tún wá ní sùúrù.
Gbógunjó, gbógunjó, gbógunjó.
Ọ̀rẹ́ mi ń dán ọ lóhùn.
Ṣọ́ra fún ọ̀rẹ́.
Ṣọ́ra fọ́rẹ́.
Ìlú mọ́dé ti dẹ́rú ẹ̀ wò. Béèyàn bá dán wò ńlẹ̀ yìí, orí olúwa rẹ̀ ó burú. Àtọlọ́wọ́ àtọba olóògùn lọkọ gbogbo wọn. Òòṣà tí Ṣàngó ò lè nà, eré ló lè sá. Kàkà kéku ọmọ jẹ sèse yóò fi ṣàwàdànù. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ lójú ẹnu.
Bàbá mi, ọkọ mi ó pa ẹ́.
Mo ní ó fọkànbalẹ̀. Ẹyẹkẹyẹ tọ́ba lòun ó fi yẹ pa ní ẹwùrì yọ dà paṣọ ìjàkùmọ̀ tọ́ba dùbò ẹkùn yọ dàbọ̀. Gbójú òkè kò wò mí. Bájá bá sẹ́sọ náà, támọ̀tẹ́kùn bá wẹ̀wù ẹ̀jẹ̀. Bọ́lọ́gì ní báyìí lọ́rẹ̀ẹ́ sábà tí àkísà ẹgbẹ́ aṣọ dẹpẹrẹ náà jọ ṣe. Nílùú yìí tí ẹ bá ẹlẹ́dẹ́rú ẹ̀ wò, èmi fúnra mi ni wọ́n tu. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Ẹ dúró, ọba àtọlọ́rọ̀ kí wọ́n gbójúlé. Òòṣà tí Ṣàngó lè nà, eré ló lè sá. Máa wọnú lé lọ, fọkàn balẹ̀. Wọnú lé lọ. Kábíyèsí ọlọ́rọ̀, ẹ dúró, kí lẹ gbójúlé, kí lẹ gbójúlé? Ẹyẹkẹyẹ tó bá.
Lóun ó fìyẹ́ pa ní ẹ̀wùrì ọ̀dà pasun ìjàkùmọ̀ tó bá dùgbò ẹ̀kọ́ dàbò. Èmi ò dégbòdewé, mo débi ìjà, mo dẹ́kun. Mo pẹ́ lógun títí mo dé fìbọn kò jẹ̀gbọ́n tí tẹnu bọ́jọ́. Èmi ní tulu yìí, ẹ dánwò, ẹ̀yẹ dẹ́rù ẹ̀ wò. Lójú ẹ, lójú ẹnu, lójú ẹnu, lójú ẹnu.
Ọ̀rẹ́ mi, wọ́n ní ká wí fún ni ká gbọ́ ní ṣàwọlé alára, ká sọ̀rọ̀ fún ni ká gbà, òun ní yọmọ ènìyàn. Ìmọ̀ràn Adéṣẹwà àti Adùnọlá wọ́n ti fẹ́ gba Támọ̀lá mọ́ mi lọ́wọ́, bẹ́ẹ̀ ó sì wí fún mi o.
Ọ̀rẹ́ dà mí ò ṣe pọ́n níwọ̀n ìgbà tí ẹni abínibí ni ti ń dani.
Ìmọ̀ràn, kí wàá ní ọ̀nà àbáyọ, kí ni ṣíṣe tí Adùnọlá àti Adéṣẹwà tí wọ́n fi ní gba Támọ̀lá mi?
Rógunjó, kurukuru tí ò jẹ́ mọ́ ibi oṣù gbé ti lé, ó fẹ́ẹ́ lànà.
Ìyálóde.
Owó ọ̀tún.
Olúkòsì.
Ń jẹ yín o.
Èmi mo ránṣẹ́ pé torí tí ń ṣẹlẹ̀ nínú ìlú wa yìí, ó gbà mójútó o.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ̀rí pé tí a bá tètè múra sí nǹkan ó bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Bá a ṣe wá rìn tí òfin ní bàjẹ́ láàrin kábíyèsí àti balógun àti Ṣẹ̀gilọlá, láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí ó fi tùbà tí ó fi tù sẹ́nu, torí bá a gbọ́dọ̀ dákẹ́ báyìí.
Olóyè ọ̀tún, eléégún lòun ò ní yáná, abọ̀rìṣà lòun ò ní yá tútù, ẹ̀yin gẹ̀dẹ́sì láàárọ̀ gbọ́dọ̀ kàn án. Yàrá kan náà wọ́n jọ ń gbé. Tẹ́rí bí àmọ̀ràn tèmi, ìyálòde ni òun la sojú àwọn obìnrin, ẹ̀yin ọ̀tún ẹ̀yin lẹ́jà sojú àwọn ọkùnrin, ẹ̀yin méjèèjì ló yẹ kẹ́ ẹ mójútó àárín yìí.
Ẹ Lúkòsì, gbólóyè ọ̀tún bá ṣáájú kí Lúkòsì ó tẹ̀lé, kẹ́ ẹ lọ bá wa wádìí ọ̀rọ̀ yìí ká lè fòótọ́ rẹ̀ múlẹ̀. Ẹ̀yin bí ẹrù àgbà bá kànyàn, oṣù ká àgbà láàfin gbé e. Ìyẹn jẹ́ bí àbá tèmi o, kì í sì dé bá ní ayẹrí.
Ẹ àmọ́ gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá wa, bólóyè ọ̀tún bá débẹ̀, ẹ̀yin ó mójú àgbà tó gẹ́gẹ́ bí obìnrin, ẹ sì mọ tí bá ṣẹlẹ̀ lọ́hùn.
Àbáwá bọ̀ fún kábíyèsí, kábíyèsí náà mọ̀ wípé àdákẹ́ lérí ọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Ìyálóde, ṣe rí èmi tún níṣẹ́ míì tèmi lè ṣe nínú ìlú, ẹ̀yin méjèèjì ẹ lè yanjú ẹ̀, ẹ má jẹ́ àbòpọ̀ lọlé olóró mọ́.
A jẹ́ pé ó ti diṣẹ́ nù. Ọ̀tún, ìdè bá ní ká yẹrí.
Tọ́ gbọ̀ngbọ̀n ní kọlọ́rọ̀.
Ẹ jẹ́ àmú bí iṣẹ́.
Ìyálóde.
Ìlú yìí ò gbọ́dọ̀ dàrú o.
Àṣẹ.
Kò burú, akẹ́kẹ́ mi ìyálóde náà lọ ni. Ebi kọ́sà ti dá ní ọ̀nà kéde lérí kó bàjẹ́ sí ọ̀wù, kò sí wíwí aburú mẹ́.
Ẹ jẹ́ àmú bí iṣẹ́.
O sì láàní pẹ́ débẹ̀.
Àti bẹ́ẹ̀ débẹ̀.
Ẹ sọ Ọ̀nà yìí jìnnà pọ̀.
Bàbá.
Ó jìn pọ̀ o.
Wàtárọ̀ tá à ti rìn bọ̀.
Àní pẹ́ débẹ̀.
Àní pẹ́ débẹ̀, àní pẹ́ débẹ̀, ọ̀nà sì tún jìn.
Ìtí tó ń sọ látàárọ̀ nu.
Ọlọ́mọ ṣàánú wa o. Ọ̀sìn láti bẹ́ẹ̀ débẹ̀.
Àti wọ̀lú tán.
Ìtì sọ látàárọ̀ nu. Àní pẹ́ débẹ̀, àní pẹ́ débẹ̀.
Elédùà ṣàánú wa. Ọgbọ́.
Mo kí ẹ̀yin ìlú mòye.
Ó bàbá.
Ìlú Kájọlá ò ní bàjẹ́ o.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ojú rere la fi wowó, ojú rere la fi wà tẹ lẹ̀kẹ̀.
Bẹ́ẹ̀ni.
Jigbini jigbini la tẹ ìlẹ̀kẹ̀. Abiyamaka kì í gbẹ́kun ọmọ rẹ̀ kó má tàkì wéré. Ẹ wò ó, ọ̀rọ̀ tó bá gbà òwúrọ̀ ẹnìkan kì í falẹ̀ sọ. Adébá fún òkùnkùn níyẹlẹ̀ yóò bá yín túlù Kájọlá ṣe.
Àṣẹ, àṣẹ.
Ìlú ò ní túká máa yín lórí o.
Àṣẹ.
Ọ̀rọ̀ tẹ́ ẹ bá wá, ọ̀rọ̀ tó tóbi dáadáa ni. Arógun tó tẹ̀ ń wò òun láyà ọmọ mi, torí pé ńgbà tí ọmọ mi níṣòro, ọmọ mi tẹ̀ ń wò ó ní ké, ṣùgbọ́n ńgbà tá à ń wá ọ̀nà àbáyọ káàkiri, ọpẹ́lọpẹ́ Arógunjó òun ló jẹ́ ká rí ọ̀nà àbáyọ. Gbogbo àwọn tẹ́lẹ̀ tí wọ́n ń ṣe òun, wọ́n kàn ń ṣe lásán ni.
Ẹni tẹ́mi mọ̀ gẹ́gẹ́ bí aya Arógunjó ni. Ìdí rèé tẹ́mi gan ti fọwọ́ sí pé Arógunjó ìlọmọ mi máa fẹ́. Gbogbo àwọn tó ń wá wọn, wọn kàn ń wá lásán ni. Arógunjó òun láya ọmọ mi.
Ẹ kúlé o bàbá mi.
Káàbọ̀. Ó ṣe á pé ọba òun. Ẹ má bínú. Alálejò ni láti ìlú Kájọlá. Àwọn olóyè ìlú Kájọlá rèé.
Pẹ̀lẹ́ ọmọ o.
Ìwọ wọlé ló ń tiẹ̀. Bọ́rọ̀ mi ṣe jẹ́ nù.
Ìyálóde.
Ọ̀tún.
Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín.
Mò ń dá yín lóhùn.
A dúpẹ́ o. Ẹ là lọ́rọ̀. Bí àbá la kò lè yé ni. Àmọ́ ẹ ti là á fún wa ní ìsìn. Ó sì ti yé wa yékéyéké. Kódà agbádùn rẹ̀ kúnkún kùndùn wa. Àbí ìyálóde?
Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín.
Mò ń dáhùn. Àìdúpẹ́ ara ẹni.
A dúpẹ́ gidi gan lọ́wọ́ yín. A mọ̀ rí yín bá. Mebí kọ́bọ̀ òkè má jẹ́ kí àgbò tán lórílẹ̀. Ṣé rí ọ̀rọ̀ tẹ́ ń wò yìí? Ọ̀rọ̀ tó ti dá yánpọnyánrin lẹ̀ nílùú wa ni. Ó ti dá ọ̀hún ọ̀hún lẹ̀. Nǹkan ti fẹ́ bàjẹ́. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ti ṣàlàyé ọ̀rọ̀ yìí, ó ti tàn mọ́lẹ̀ sí i. Ní tá a sì ṣe é kù, bá a bá dèlùú wa lọ́hùn, á pè gbogbo ìlú jọ, á sì ṣàlàyé bọ́rọ̀ ti jẹ́. Àmọ́ kinní kan kù tí mo fẹ́ kẹ́ ẹ ràn wá lọ́wọ́ fún. Nígbà tá a bá pè wọ́n síta ọba, mo fẹ́ kẹ́ ẹ wà ńbẹ̀, kẹ́ ẹ lè bá àtúbà bá wa tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ náà kó lè bá yé wọn pérépéré.
Ṣé ẹ rí i pé àbàtà mi ta kẹ́tẹ́ bí ẹni tí ò bódò tán? Àbàtà gbalẹ̀gbági oko yèrè pé gbalẹ̀gbági ọ̀dàn. Àgbàrá lọ lóde kò kára lé. Ààrẹ ránṣẹ́ pè ọ́ ọ̀ndífá. Bí fábà sọ̀rẹ́ táàrẹ ò bá sọ̀rẹ́ ńkọ́? N ó gbìyànjú àti wá.
Ẹ ṣé, ẹ ṣé.
N ó gbìyànjú àti wá. Kí mo wá fẹ́ fi sẹ́yìn lálejò.
Tí ẹ lè tẹ̀ tiẹ̀ ti sọ fún wa yìí, inú wa dùn, ó ju nǹkan àlejò lọ.
Eléyìí ó jù ká àlejò lọ.
Bẹ́ẹ̀ bá dé lu Kájọlá, ẹ bá ń kí kábíyèsí.
Yóò mọ̀ gbọ́, yóò mọ̀ gbọ́.
Ìlú ò ní túká o.
Àṣẹ, àṣẹ, àṣẹ wa,
Àṣẹ, àṣẹ,
Òkè
àṣẹ wa.
àṣẹ wà.
sẹ́rìbìtì sósósó báyìí. Ọ̀tá sẹ́rìbìtì gbélé ayé, òrùn sẹ́rìbìtì gbájúlé ọ̀run, àbàtà gbálẹ̀ gbági òkò yèrèké gbálẹ̀ gbági ọ̀dàn. Ẹ àgbàrá ń lọ lóde kò kára lé.
Ẹ ṣeun bàbá o.
Ẹ ṣeun.
Ní ìjẹ́bọ̀gùn ìwòyí, aṣọ ní fèrè yìí, àbọ̀kọ̀ pàkí. Rógunjó, Rógunjó, ọmọọba lógun dòdó àdáwà. Yóò dáa fún ọ.
Àṣẹ bàbá, àṣẹ Èdùmàrè,
Ojú ò ní tì ọ́, ayé ò ní gbà wá lọ́wọ́ rẹ. Wò ó, bó o ṣe ń ṣe náà ni wọ́n máa ṣe o, bó o ṣe ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe. Èmi mọ̀ pé pọ́pẹ́ bọ́yá ni. Mọ̀nàmọ́ná yóò ṣiṣẹ́ mọ́lẹ̀, yóò tanná sáwọn aṣebi. Gbà bí mo ṣe sọ fún ọ. Ìwọ rẹ nu o, ìwọ rẹ nu ẹ kò sì lè ṣeé ṣe fún wọn, torí pé ibi tá a ní kí gbígbé má gbé ńbẹ̀ ní gbé, ibi tá a pé kí tẹ̀tẹ̀ ọmọ tẹ̀ ibẹ̀ ní tẹ̀. Wọ́n ní kí gbígbé má gbénu gbó, gbégbé gbénu gbó, ó hewu gbúrúgbúrú. Wọ́n ní kí tẹ̀tẹ̀ ọmọ tẹ̀ nílé ọ̀dàn, tẹ̀tẹ̀ tẹ̀ nílé ọ̀dàn fún gbogbo ọmọ ẹ̀ sákìn ọ̀dàn. Wọn wá rí abẹ́rẹ́ tó ń wo kò jù tínrín báyìí lọ fífi satọ́nà fókùn. Atari òjò kékeré tí mi sọ kojú, ìwọ ló borí wọn.
àṣẹ bàbá, àṣẹ bàbá, ẹ ṣeun bàbá, ẹ pẹ́ fún wa, àgbà yóò dalẹ̀, ẹ ṣeun o.
Bẹ́ẹ̀ mo sọ fún ìwọ ló borí wọn. Ẹ ń bọ́ láwọn á dà báyìí. Àṣẹ, àṣẹ. Ẹ ń bọ̀ lọ.
Mo ní sáré dókè odò ní bàbá.
Ọ̀dà sọ ọmọ pọ́jọ́ ti lọ. Má pẹ́ lọ́nà ibi tó ń lọ òun.
Ẹ ṣeun bàbá o, tí yóò dáa o.
Má pẹ́ lọ́nà ibi tó ń lọ òun. Rógunjó yóò dà fún ọ. Ah, ọmọ dáadáa. Abẹ́ ẹ̀ lọ́jọ́.
Nǹkan kan ò ní jẹ yín. Sẹ́ni bá a ṣe ń jẹ yín náà náà mọ̀ jẹ́. Èèyàn gbọ́dọ̀ máa jẹ́rú yọ̀m̀yọ̀m báyìí.
Àbórí kò búrọ́.
Ilé olówó yàtọ̀ sílé rádaràda.
Adùnọlá. Sọ àmà ọ̀sọ̀ọ̀sì wàá rí nǹkan o. Ẹni à ń wá lọ bẹ́ẹ̀ ọ̀nà làákù. Ìyá mi rẹ̀ ń kọ́. Sálàáfíà nìyẹn wà. Àwọn alátẹ̀lé rẹ̀ ni wọ́n sun ẹ̀yìn. Èmi àti ẹ fẹ́ sọ̀rọ̀.
Wọ́n ẹ̀yìn ìdìbò ìyá wa lè sún ẹ̀yìn.
Gbogbogbò ẹni tí ó ní aṣọ ẹ̀yìn lẹ́yìn ìyàwó kì í ṣe bí irú tiẹ̀.
Ẹ tiẹ̀ ní sún.
Wọn ò lè sún. Tí wọn bá ti wá lè sún bá kí n sọ̀rọ̀ mi jẹ́ lórí ìsànfàní fún ilé ayé rẹ̀ ni. Ẹni wọ́n sún ẹ̀yìn.
Kọ́dà ẹ bá yẹ ẹsẹ̀ méjì péré.
Sáwà máa fẹ́ rú àmọ́ fi wọ́ ọmọ bí ẹ̀yìn ẹ̀sùn ẹ̀yìn ẹ̀sùn ẹ̀yìn.
Ẹsẹ̀ méjì péré ó ti tó báwọn.
Adùnọlá. Mo ní kí n bí ọ léèrè ni mo gbọ́ nǹkan wọn ní láyéláyé ò lè ṣerú rẹ̀. Ìwọ ọmọ olówó ọlọ́lá wọn ní pé tọ̀ tá a mọ̀la tó ọ̀rẹ́ rẹ̀ tó fẹ́ fẹ́ ní ìwọ náà lọ́ọ́. Mo sì à ipò títà mọ̀lá ní sòrò nù ìlú kó o kúkú ṣe bí ẹni kó o rí Tọ́lọ́ sì fi gbẹ́rù rẹ̀ tí ń pọ̀n kí tó fi gbé lẹ́yìn rẹ̀ púpọ̀. Wọ́n wá sọ̀rọ̀ yẹn ni pé kó o tún wá fẹ́ tá a mọ̀ lání. Ọkùnrin pọ̀ nù ìlú wa yìí. Bó bá tiẹ̀ wá aburú tọ̀bọ̀ arọ́pọ̀ fẹ́ mọ́. Èyí tí wò hàn hàn lẹ́yìn rẹ̀ yìí. Ó sì pa láyàrá. Ẹrú ni o lè sọ́dọ̀ mọ́. Nígbà tí èsì pé òun kún mẹ́kọ̀ọ́.
Ó mọ̀ bàjẹ́ o, ìbàjẹ́ mọ̀ wà lára rẹ o. Tí kì í bá wá ṣe pé àyè gbà bí yẹn wò báyọ̀ ni, ṣé gèlè tèmi yóò tó bọ̀ lẹ́rù ni? Ibo ni ìpàdé lọ́jà tá sí mi bẹ̀rẹ̀? Èmi lọ́wọ́ wí fún pé ẹni tá à ń wá lọ ọ̀nà làákò á ọ̀gọ̀. Dákun sọ bí láti jọra wa. Èmi adùn ọlọ́mọ Ṣẹ̀gilọlá ọ̀ ń sọ fún mi pé.
Ẹ gbẹgbẹgbẹgbẹ, Ṣẹ̀gilọlá kọ́ Ṣẹ́gi ń gbóni. Ọmọ sọ ààrẹ dèèyàn abẹ́ ìwà gbà mí ni. Ṣé nítorí àwọn wèrè tí wọn ò níran tí wọ́n ń tẹ̀lé ọ yìí? Ṣẹlẹ̀ ìní bíbí eré tó pé ń jẹ́ bàbá rẹ̀ kú ọ̀pẹ lówó pa wọ́n kó bàbá rẹ̀ nu àpẹẹrẹ ni kó sòrò ìyàkúyà ìwọ tó pé fi ọjà wo ni tíyà rí òlé sọmọ kàdá fún ọ láàárọ̀ ètò tí mo wí mo fẹ́ rú lára rẹ̀ bẹ́ẹ̀ bọ́ ọ bá yìnbọn.
Kò múrọ́.
Èmi bá kalẹ̀ táwa ni.
Bí ẹrú ìwọ̀jà filẹ̀ òun tó mú yìí jẹnu ó ti gbọ́ filẹ̀.
Ó lè lọ́kọ láyé tó o bá lọ́kọ irọ́ mọ́ pa fún ọ.
sórí ọ̀rẹ́ mi rẹ
Bẹ́ẹ̀ ni bí ọkọ lè kò ní olórí rẹ̀.
Lójú ẹ̀mí rẹ̀.
Sọ fún yàrá tó o bá délé.
Lójú ẹ̀mí rẹ̀.
Èmi àti
yíyá jẹ́ kọ́ mọ̀ yín pé ọ̀la jùkú lọ.
Ìyàwó ẹ̀ wá rí bó ṣe ó yìnbọn.
Eyín o.
Ó yìn.
Eyín.
Ó yìn. Sórí bó ṣe lọ adùn ọlọ́ọ̀lẹ́ délé pé o. Bẹ́ẹ̀ ni. Lórí ibu tàǹtàǹ là ń wèrè tí ó ti lálàkú làwọn ti lo kádàrà wèrè. Sẹ́yìn náà wà rẹwà ni. Èyí ò kan rádaràdà tó ríran dandan kọlà sẹ́nu bí ọwọ́ ẹ̀fọ́. Èyí rẹ̀ dàbí ọwọ́ ìjọ wa mú yún kiri. Ó tiẹ̀ tẹ́ yẹ ọmọbìnrin kékeré wá láti kékeré tí ìyá rẹ̀ ti kú. Yẹn wá sọ́dọ̀ lórí ìbúrò náà wá rìnrìn ìyá lẹ́yìn ẹ̀yẹ mọ́ inú rẹ̀. Olùsíyá rẹ̀ sì fọ́ pẹ́tẹpẹ́tẹ ni. Kó sòkè òfin yàkúnyà fún yàrá ẹnu sàárè. Bọ́ pa àwọn ó ṣe bó olórí ìburú olòsí ó dúdú bí ẹsẹ̀ wèrè. Adùnọlá bọ́ ọba lọ́kọ̀ láyé ó di gbére ọ̀run. Ẹ̀yin alálẹ̀ ilẹ̀ yé gbéra. Mo fẹ́ rú gbogbo ọ̀run lẹ́lọ́ba. Adùn ọwọ́ adóhùn pupa olòsí ní balabala aláwọ̀ méjì ọ̀dà bí aṣọ nǹkan oṣù.
Ó gbé síbẹ̀. Ǹlẹ́ o, ẹ̀lẹ́ o. Lókùjó, mo rí kó oró níṣẹ́ mi ọgbọ́n. Èmi ni ìmọ̀ràn tí ń rí ọ ní inú ìgbénú karahun. Lókùjó, mo fẹ́ kó o kíyèsára o. Mọ̀mọ́ finú wénú o. Kó bá mọ̀ ọ́ dá ẹ o. Àmọ́ bó bá yá, mọ̀nàmọ́ná yóò tàn, yóò fojú aṣebi hàn.
Mọ̀nàmọ́ná yóò tàn, yóò tàn, yóò wá fi ojú àṣebí hàn kedere báyìí.
Kedere kedere ló rojú aṣebi.
Ẹ ṣeun, ẹ ṣeun, Àgbà yóò dálé.
Kò tọ́pẹ́. Ó yá.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Wọ́n tún máa rí ọ.
Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Ó yá, ó yá, ó yá. Ó wàá gbé àwọn kòtò.
Yóò mọ bí yín ṣe o. Mọ̀nàmọ́ná yóò tàn, bẹ́ẹ̀ yóò sì fi ojú àṣebí hàn.
Kábíyèsí o. A kí gbogbo ẹ̀yin aráàlú o. Abẹ́ ẹ̀ gbọ́, èmi àti ìyálóde la lọ sílé àwọn tá a mọ̀ la.
Àjọ lọ ni.
Tọ̀ láti mọ ibi ó yẹ ká tẹsẹ̀ bọ̀ nílùú yìí, ká má gbẹ́sọ̀ ọ̀tún sẹ́sọ̀ òsì. A sì ti rí àrídájú ohun gbogbo tá a mọ̀ láti jẹ́ mọ́ o pé gúrógúnjó ló lọ́kọ o. Òun ló sì yẹ kí.
Ọ̀tún. Èwo ni wátàwótò tó ń wí sí? Ṣẹ́tà gbé fún ọ̀jẹ́ òun wórówótò. Wádìí tí ń sọ pé lógun tó lọ lọkọ.
Ọkọ ìwo.
Ká gbọ́ ọkọ fọlọ́kọ.
Tó.
Sára yá.
Àbíyèsí.
Ẹ wò ó, Ètò tí ẹ gbégbé tí ń wí gbogbo ètò lóye ń wí òun ń sọyún sápò ara rẹ̀ ni. Bẹ́ẹ̀ bá gbẹ́sẹ̀ lé ẹ tètè gbẹ́sẹ̀ kú òun bẹ́ẹ̀ o. N tí ò yí lọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ tí ò wọ́ bẹ́ẹ̀ o. Gbogbo ń tó bá gbà pátápátá là á fún o. Bẹ́ẹ̀ ni adùn ọlọ́mọ tèmi tó lọ́kọ ni. Òun ló ní támọ̀lá òní ó sì fẹ́. Bó ti rí nu gbogbo ń tẹ́ bá wá ń wí atótónu lásán ni. Ntọ̀rọ̀ tó bá ṣe tì ńlẹ̀ ilẹ̀ ni ó gbé. Kí ni ẹ mọ̀ sọ tí ò sí oje. Bẹ́ẹ̀ ni mo wí Tí kì ní fi ṣe o.
èyí ti ṣe. Ẹ mọ̀ fojú ọlá mi kò lẹ́ni.
Èmi ọmọ o.
Àìlọ́ba lójó ogun ní kò ní. N ò lè wá kú kì í joyè bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ẹ dákun, ẹ jọ̀ọ́ kábíyèsí, ẹ̀yin ìlú, ọ̀rọ̀ tó tó ọ̀rọ̀ gidi lólóyè ọ̀tún ti sọ̀hún. Ntẹ̀yìn bá wá rí kó wí lẹ́yìn àtótónu lásán ní í ṣe. Ìyá tẹ̀ ń wò yí ọ̀gbádùn tí ẹ fura sí ni o.
Mo rò pé orí rẹ ti burú.
Ìwọ.
Ṣọ́ọ̀ṣọ́ ogun lò.
Ìwọ.
Ṣé ọ̀yọ́.
Èdè mú ọ ni.
Ọ̀ya wèrè.
Ìbàbá ẹ fún lọ́pọ̀ ẹ̀jẹ̀ nínú wèrè ẹ̀jẹ̀ fọ̀pá nà.
Wọ́n ní ẹ̀ nà ọ́ bá ọ̀pọ̀ náà wọ́n nà ọmọ wo.
Ìwọ.
Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Ìwọ náà sórí rẹ burú. Wọ́n ní wọ́n di ọ́ tapátẹsẹ̀ ní àyè. Bẹ́ẹ̀ mo wí fún ọ.
Bí ọba wa rí bẹ́ẹ̀, kábíyèsí làwọn là ń làṣẹ. Ṣé mọ́tàn yìí àwa làwa ń bẹ lẹ́yìn ọba tí wọ́n fi pè lálẹ́ ìbá. Ìṣẹ́jú mélòó wọn fi gbọ́ pàtó bá ó gbé kúrú gàjà tó lómi ògórí oyè. Ká tó wá sọ pé nìkan ló ń lówó. Gbogbo ń tàjẹ́ ní pátápátá ọjọ́ kan ló lè oko. Èmi jì ní àgbẹ̀ olórí ọmọ olè tí ń ná gbòòrò. Ẹ wò ó, bínú bá bí mi èmi ni wọ́n pàlú irun o.
Bọ́ ọ bá di àgbà náà wọ́n nà ọmọ wo.
Ṣègilọlá, mo kí yín o kábíyèsí, mo kí yín láàfin. Èmi ni bàbá Támọ́lá.
Ó ní bàbá ni.
Irọ́ mẹ́yẹ ní somisẹ́lá sọ̀lọ́ ìrìn ẹ̀fùfù lẹ̀lẹ̀ ní sojú ọ̀run rọ̀bì.
Ẹ ṣe ń jẹ bàbá àgbẹ̀.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò gbọgbọ́n, òdú sì gbèrò. Nígbà tó rẹ Támọ́lá tó níṣòro, Arógunjó la rí o. Nídìí èyí, Arógunjó ọ̀la ni àti wá. Tó bá wá rí bẹ́ẹ̀, sẹ́yìn gbàgbé ni. Ẹ wọ́n o, Olúgbọ́tẹ̀ ní òní gbọ́ Olúgbọ́gbọ́ sọlé ẹgbẹ́ mẹ́rí. Ẹ wọ́n o, Olúgbọ́tẹ̀ ní òní gbọ́ Olúgbọ́gbọ́ sọlé ẹgbẹ́ mẹ́rí. Àrẹ̀sà tẹ ní òní níyè, àrẹ̀sà níyè, ó fi yẹyẹ sọgbà. Òròmọdìẹ tẹ ní òní dàgbà, ó dàdí ẹgbẹ́ ló bá ti ń jíni lọ́gànjọ́ òru. Kí lẹ̀ ń jà sí? Lérí ọmọ tẹ́ ń jà sí yìí, Arógunjó la rí. Nígbà tí ọmọ mi níṣòro, òun ló gbìyànjú tá a fi bọ́ nínú ìṣòro yìí. Ṣùgbọ́n tẹ bá wá jẹ́ bí ọlọ́gbọ́n ayé, tẹ́ jẹ́ bí ọ̀mọ̀ràn lẹ̀, ṣe é mọ orúkú tí ó pa yín ni? Ṣe é mọ dídá àsìkò tẹ́ kú?
Èmi ti ń pọn níbi ọba.
Irọ́ ń parọ́ fúnrọ́, babaláwo dífá ọlọ́jọ́ òní rọ̀, òjò rọ̀, ojú ti bá, ojú tẹ̀kẹ́, ojú ti babaláwo àfẹ̀pẹ̀lọ́gbà.
Káre bàbá yìí.
Ṣé èyí gbàgbé?
Wá gbọ́ o, ẹ tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ kìlọ̀. Ifá ní ẹ má ṣe jẹ́ abínúkínú, torí pé inúkínú ní fàjàkíjà, ìjàkíjà ní fàjàkú akátá, àjàkú akátá rèé wàhálà ní dálẹ̀ láàrin ẹbí, ní dálẹ̀ láàrin ìlú. Ẹ má bára yín jà o. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí ìfẹ́ yín ó mú rẹ̀ pọ̀ lọ. Àgbàrá ìfẹ́ tó sàn nílé ìwà Ayílára yóò sàn délé Ṣẹ̀gilọlá, kí ti Ṣẹ̀gilọlá kó sì má dẹ́kun bọ̀ wálé. Òmìnira ìlú Kájọlá wá dọwọ́ yín o. Ẹ wò ó, ọjọ́kíjọ́ tẹ́ ẹ bá ti jà, tẹ́ ẹ ti kọjú wàhálà síra yín, ọjọ́ náà ni ìlú Kájọlá yóò dèrú. Eku ò ní ké bí eku mọ́, ẹyẹ ò ní ké bí ẹyẹ, iṣu òpẹyìn kò ní ta, àgbàdo pẹ̀ta kò ní gbó. Ní kúkúrú, ìlú Kájọlá ó dèrú.
Kò wá lè yé yín dáadáa. Ẹ wo lónìí olónìí ni wọ́n fi bó ṣe jẹ́ wọ́n fi hàn yín.
Ẹ má sá lọ o, ọmọ tó bá sá ọ yà wèrè o, ẹ má sá o, ẹ má sá.
Ọ̀dàlẹ̀ gbàgbé ìmùlẹ̀, adánilóró gbàgbé ẹ̀san. Ọ̀rọ̀ tá a bá ṣe lórí ilẹ̀ náà ń pè ní mùlẹ̀. Àṣé kò sẹ́ni tá a gbé gẹ̀ẹ́sìn tí ò ní sọ̀pàkọ́lùkẹ̀. Gbogbo ẹ̀yin olówó, ẹ̀yin olóògùn, ẹ̀yin onípò, kẹ́ ẹ tó lágbára tán, irú èèyàn míì lẹ́ẹ̀jẹ̀. Ṣùgbọ́n tágbára bá dé tán, agbára ni ó mọ tì í. Ẹ gbàgbé nǹkan tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ jẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àdánwò kékeré lásán leléyìí. Ìdánwò kékeré lásán la ṣe fún yín. A kìlọ̀ fún yín, ẹ jẹ́ kí ìrẹ́pọ̀ wà láàrin yín. Ẹ ṣe mọ́ sọ pé torí Adébò, ọba ló nílùú, ọba ló lára oko, ọba ló nílẹ̀. Olówó olówó kéré. Ìdánwò lásán ni. Gbogbo ẹ̀yin ará ayé ẹ wá kọ́gbọ́n o. Gbogbo ẹ̀yin olóko nípò ẹ wá kọ́gbọ́n. Ẹ má torí ń tẹ́ ẹ jẹ́ lénìí kẹ́ ẹ wá fi ba ń tẹ́ ẹ padà jẹ́ lọ́la jẹ́. Ẹ rántí pé lọ́jọ́ ọjọ́ kan èkùrọ́ dilẹ̀ lẹ́yìn èèrà, iná ó dilẹ̀ lẹ́yìn asunsun jẹ́. Kí ilẹ̀ lè sọ fáwọn alálẹ̀ tẹ́ ẹ bá papòdà? Ẹ wò ó, ẹ ṣera yín nìkan, ẹ ṣera yín lóṣùṣù ọwọ́ àwọn, ẹ ṣera yín láàrò mẹ́ta tí ò gbọ́dọ̀ dọ́bẹ̀ nù, ẹ ṣera yín ní òpó mẹ́ta tó sòlú kájọ làró. Ọjọ́ tẹ́ ẹ bá wá fẹ́ bínú kínú, ẹ rántí mi ń gbàgede ọba. Ẹ̀yin ìlú, ẹ má rí mi bí ẹbọra, ẹ má rí mi bí òòṣà, ẹ rí mi bí àwọn alálẹ̀, àwọn bàbá yín tó ti lọ. Ẹ wá gbọ́, bẹ́ẹ̀ bá ti fẹ́ jìjàkíjà, ẹ rántí mi o.
Ẹ ṣe sùúrù ẹ̀yin ọmọ yìí o, ẹ ṣe sùúrù o, ẹ ṣe sùúrù o. Kábíyèsí, ọ̀rọ̀ lórí bó ṣe lóhùn ó rí yìí o.
Ayélujára.
Àwọn ọmọ tí ò tó wọn mọ ọmọ tí ń lọ láàrin wa ní ọmọ tí ń lọ yìí. Ní tí ń ṣẹlẹ̀ ọjọ́ orí àwọn wọ̀nyí ò gbé.
Ayélujára.
Kábíyèsí.
Ó sì ń wò ní dàgbà yẹn. Ṣègilọ́lá.
Kábíyèsí.
Ìgbàyìngbà rẹ ò ní bàjẹ́.
Àwíṣẹ.
Ọgbọ́n ni ó délẹ̀ yìí o. Ẹ jẹ́ ká fi kọ́gbọ́n. Láti ìsinsìnyí lọ, gẹ́gẹ́ bí ọba nílùú yìí, mò ń pa á láṣẹ ni ọ̀sẹ̀ alábàá. Rógunjó. Tanímọ̀lá.
Kábíyèsí o.
Tinútinú tọkàntọkàn mi sọ pé ẹ ti di tọkọtaya lónìí.
Ẹ ṣeun, ẹ ṣeun kábíyèsí.
Kábíyèsí o, mo kí gbogbo ẹ̀yin olóyè náà o, mo kí yín. Gbógunjó, Kámọ̀lá, kò tán síbẹ̀ o, gẹ́gẹ́ bí kábíyèsí ṣe wí. Tinútinú mi, èmi náà fi yọ̀ǹda yín. Olódùmarè ó sì ṣe ń lọ́rẹ̀ ara yín.
Àṣẹ, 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 àṣẹ.
Ẹ bọ́kùn àbíró, ẹ bóbìn àbíyè, ọ̀gẹ̀dẹ̀ igbódò kọ́ yàgàn ọmọ yọyọyọ ńlẹ̀ alájí. Ẹ ṣe wá fẹ́ gbọ́, ṣe rí gbogbo ọjọ́ tẹ bá fẹ́ ṣègbéyàwó, gbogbo tẹ́ ẹ̀ ná tẹ́ ẹ lò títí ọjọ́ ayé yín, mo ṣetán láti ṣe fún yín. Ẹ káre, yọ̀ọ̀dà fún yín.
Ẹ̀yin ìlú. Kábíyèsí, mo dúpẹ́ lọ yín o. Ṣẹ̀gilọ́lá iná ò ní tánwó rẹ̀. Ẹ rí kábíyèsí, ẹ má bínú. Kò sẹ́ni tí wọ́n máa fi irú nǹkan bá náà lọ tí ò ní bínú. Ẹ má bínú pa àtòjú adémọ́lẹ̀. Ẹ rí bí ọba wa sí tó ṣẹlẹ̀ tí múrú àwọn ọmọ kéékèèké wọn rírì kú rírú tó ṣẹlẹ̀ yìí. A máa dúpẹ́, èyí náà jẹ́kọ̀ọ́ fún mùtúmùtẹ̀. Gẹ́gẹ́ bí ìyá tí a wí yìí. Bó ṣe lóun ó ṣe ló ṣe fẹ́ ṣe o.
Àmẹ́mi náà tó ti lé tọ̀ ní mi gbogbo ẹ̀ náà ń wò fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹ. Bí wọ́n bá ṣe ń pè mí náà máa gbà á kájọ gbogbo ọgbà táwọn ẹ̀ náà bá sì yẹn kọ. Mo ju èmi náà gbogbo tó lódùmarè bá bùn mí lèmi náà nà. Ìlú yìí ò ní dàrú o. Ọlọ́run jẹ́ iná ọlọ́kọ tí ń náà.
Ẹ ní ọdún òní láṣẹ ìgbéyàwó wọn kẹ́lẹ́ bá wa mọ̀ pé inú mi dùn mo ti wí tí mo sọ lórí àwọn. Tanímọ̀lá.
Kábíyèsí o.
Ẹ fún ọ lóyè àti rọba látòní lọ.
Lógúnjọ́, lógúnjọ́, ọmọge apọ́n bẹ́ẹ̀ gbòòrẹ́, èyí fúnjọwọ́ ìbàdí àrán, ọmọ balógun. Lógúnjọ́, lógúnjọ́, ọmọge apọ́n bẹ́ẹ̀ gbòòrẹ́, èyí fúnjọwọ́ ìbàdí àrán, ọmọ balógun. Àrò mẹ́ta ìdánbẹ́nu, ọ̀rẹ́ mẹ́ta nínú ìlú, ọ̀rẹ́ bí ọmọ ìyá ni wọ́n jẹ́. Ọmọ ọba o Adéṣẹwà, ọmọ lọ́wọ́ Adùnmọ́lá, ọmọ balógun òrógùnjó. Rógùnjó, rógùnjó, ọmọge apọ̀ ẹ̀kọ́rẹ́, èyí fúnjọwọ́ ìbàdí àrán, ọmọ balógun. Ọba ìlú láláṣẹ ìlú, olówó ìlú lálápọ̀nlé ìlú, balógun ìlú ní jagunjagun. Ẹ̀ta ń táwọ́ ẹjí tọ́gbẹ̀rì, ẹ̀jẹ̀ àfúrà ò ká sọ́ra ṣe. Bálọ̀bálọ̀ ò wá bọ́ adé, ẹni tí ń ṣeré ò wá gbárẹ́, ẹni tí ń ṣe bí ò wá gbà bí. Ìdájọ́ kan ò sí lọ́rùn o, àtayé lẹ́dọ̀ ti gbàdájọ́ lọ, ẹ̀bẹ̀ lábẹ́ yìí o, kí ló má bàjẹ́ lórí wa. Lọ́gùnjọ́, lọ́gùnjọ́, ọmọge apọ́n mẹ́kọ̀ọ́rẹ́, èyí fúnjọwọ́ ìbàdí àrán, ọmọ balógun. Olówó ni mí mo sì tún láṣẹ, ohun mo bá ṣe àṣegbè ló jẹ́, ẹni tó bá